No, you can't come in.
It's getting too late.
Can you just Yeah, go to bed.
It's getting too late.
Go to bed. Go to bed.
All this lecturing is just you see, when
Please, beneficiary. No, let me talk. Oh, let me talk.
Ah, Mr.
you are cooking lies,
Gurexy,
No.
you just sir, Onile,
Mr. Gurexy, Mr. Gurexy, ẹ jọ̀ọ́, ẹ
Tata,
Onile, there is a limit to how you can tolerate
Right.
you are
That was the first.
all these lies.
lying.
That was the first transaction.
Mr.
Irọ́ pọ̀.
That was the first transaction.
You see, say what you want to say and let us just respond.
You go school but no sense.
Ẹ jọ̀ọ́, ẹ dẹ̀
You see, you
Ìyá Ọ̀yọ́, ẹ lè máa
mute, ẹ
cannot, it's wasting
sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn náà,
jọ̀ọ́, ẹ má worry.
time so that we can get sleep and
ẹ lè máa sọ pé ó ń parọ́ náà.
Ẹ I am I am lying.
we don't know what to say.
That is fine.
Gurexy, Mr.
Mr. Onile Aje,
Gurexy, ẹ jẹ́ kó
I am
Mr.
ṣàlàyé.
lying.
Onile Aje, give him
Tóru bá ń kùn yẹn gbalẹ̀ yín lọ,
I am lying. That
time and
ẹ jẹ́ kó
is fine.
speak.
ṣàlàyé.
Oh yeah, let me talk.
Ẹ
Ẹ jẹ́ kó
I
jẹ́ kó
time ẹ̀,
am lying.
ṣàlàyé. Ẹ jẹ́ kó
ẹ jọ nítorí Ọlọ́run, it's getting
Ìyá
ṣàlàyé.
boring.
Ọ̀yọ́ came to accuse me
It's getting boring.
Ẹ jẹ́ kó ṣàlàyé náà, kó
that I am
Okay,
yá náà.
spending Baba's money.
okay, ẹ ní sùúrù, ẹ má bínú. Mr. Lagata, Mr.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, a lè control ara wa ni.
Lagata, you
Kò sí
No, no.
Mr.
anybody
Ẹ ní sùúrù,
When everybody was
tó rúkùn,
ẹ jọ̀ọ́,
talking, when everybody was talking, I muted.
anybody ò sún bíbá ilé ní gbogbo wájọ máa wà ń bí ni.
I didn't
Gurexy cannot leave
ẹ jọ̀ọ́ nítorí
say anything.
this place, gbogbo wájọ máa wà ń bíbá ni.
Ọlọ́run,
When everybody
ẹ jọ̀ọ́,
Kó máa explain kó tó bá fẹ́
was talking,
Mr.
Ìyá
Gurexy, ẹ jọ̀ọ́
explain, kó máa sọ sórí
ìyá kò wọ́n
nítorí Ọlọ́run,
nǹkan yẹn kó máa
when everybody was talking, I
tí nítorí Ọlọ́run.
ẹ jọ̀ọ́.
muted.
Gurexy, ẹ jẹ́ kó explain tẹ́ ẹ
I
Mr.
bá lẹ́rù
muted.
Lagata, Mr. Lagata ò sọ̀rọ̀ látẹ̀kan,
lẹ́bọ̀, ẹ jẹ́ kó explain. Ẹ jẹ́ kó
Mo mute.
everybody sọ̀rọ̀.
explain náà.
Mo mute pani.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, wọn ò sọ̀rọ̀ látẹ̀kan, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó ṣàlàyé.
So you mute there.
Ṣebí òótọ́ ọ̀rọ̀ là ń wá, wọ́n parọ́, wọ́n ṣòótọ́, àárín náà, ẹ jọ̀ọ́.
Thank you. So now,
Ó sọ pé yàn ń parọ́, ẹ fẹ́ kó sọ̀rọ̀.
second transaction. I withdraw the same amount, $100.
Yes,
Next day, right?
yes,
The same thing, conversion. I send the same format, the picture of the money,
yes,
the same figure,
yes,
the same amount.
yes.
So now, for the record, let's now go to the message so that let's now go to the message so that they will not say that it's copy and paste like they've done with the private autopsy.
Different, different, same amount, same amount, different dates.
Now, this is the message.
Yes,
So now you see, this is first transaction, no, right?
yes,
First transaction. This is where Baba sent his account, miss call, and Baba, and I always say, Baba, look, let me play one.
Hello Máyọ̀wá, káàárọ̀ sister mi, báwo ni? Ìjọba mi sọ fún daddy pé mo ti ń try láti send náírà yẹn sí wọn sínú àkáǹtì wọn, but GTB ó dàbọ̀ ní network problem, so mo ń try ẹ̀ ṣá. Tó bá ti send ẹ̀, tó bá ti lọ, màá send receipt sí ẹ, ṣùgbọ́n bá mi sọ fún daddy Mohbad bẹ́ẹ̀. So mo wà lórí ẹ̀ 24/7, mo ń check ẹ̀ báyìí. Tó bá ti lọ, màá jẹ́ kó mọ̀, màá send receipt sí ẹ.
Okay.
Kó lè bá mi sọ fún wọn, ṣùgbọ́n alright then.
Yeah, okay sir, èmi ní pé àtòrí GTB lẹ ti fẹ́ send owó. Okay sir, so Wema ní àkáǹtì tí wọ́n fẹ́ tí daddy tí wọ́n fẹ́ ṣòwò yẹn sí. So anyhow ṣá, tẹ́ bá ṣáà ti bá wọn ṣe, ẹ lè bá wọn send screenshot.
Mo ti receive owó yẹn o, so ọmọ mi ò dẹ̀ sílé. Ẹ jọ, ẹ try kẹ́ bá mi yọ àwọn yòókù because ó ti ní àwọn budget kan tí mo fẹ́ lo àwọn yẹn fún. Ẹ ṣé gan ni.
Right. That was the first transaction. Now we move on to the second transaction and with my voice note here.
Máyọ̀wá, bá mi sọ fún wọn mo ti ṣe, mo ti send ẹ̀ sí. Owó yẹn jẹ́ bí 120 something, but mo round ẹ̀ sí 140,000. Ṣùgbọ́n mo send 140 sí wọn, ṣùgbọ́n alright, ẹ ṣé. Hello sir, ẹ̀ẹ̀mejì mo send owó yẹn sí, so tó bá ti yọ tèmi yẹn, mo ti bá yín, mo kàn send ẹ̀ láti àkáǹtì mi, ṣùgbọ́n for now, ṣùgbọ́n sir, mo ti send kejì náà sí, but mi ò tí ì yọ, but màá yọ, ṣùgbọ́n alright. Ẹ̀rọ daddy Mohbad, ó dàbí ẹyẹ kan lóyìí lọ o, ẹyẹ kan lóyìí lọ, ẹyẹ kan, ṣẹgbọ́, 140,000, ẹyẹ kan lóyìí lọ, so mi ò tí ì yọ kejì. Tó bá ti yọ kejì, máa bá yín send ẹ̀ náà, ṣẹgbọ́, alright sir.
Right. These are the transaction.
Ẹ̀rọ daddy Mohbad, ẹ kalẹ̀, ṣe wá òkè. Mo ti $100 tẹ̀ ní yìí sìn, mo ti yọ ń sìn, òun mo send ẹ̀ ń sìn, so tó bá ti drop, máa send náírà sí yín, ṣẹgbọ́, ẹ láàárọ̀ la, ṣẹgbọ́ sir. Alright, ó dára, Ọlọ́run àjọ rẹ̀.
Right. That was 11:39. And the next day on the 29th, Baba sent the account again, and money was credited.
yes,
Next day.
yes.
Now, the balance still remain three because mo ti sanwó méjì, right?
Three hundred and eleven.
Okay.
Yes,
311.
So the same thing, account yẹn. Okay, mo wá send wọn ní 20,000 pé kó fún ìyàwó wọn níyẹn separate. The same From my own pocket, same day.
From your own pocket.
Pé kó fún ìyàwó wọn níyẹn. Mo ní, "Good morning, Baba Mohbad. Please let me know if you have received the money, sir." The third transaction. 140, the same thing. Good evening, sir. Please confirm the payment. Thank you. Baba said, "Thanks, sir." My okay, it was his son that replied me now. "Thank you, sir. My dad said you should help him with the remaining money." Aṣọ mo pè wọ́n kí n confirm pé daddy ẹ̀ pé kí n ṣáà make sure pé daddy ló ń ó wà aware nípa ẹ̀. So wọ́n wá send.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi yọ owó yẹn, mo nídìí owó gan báyìí, ẹ ṣé.
Right. You see the balance o.
Yes.
Right. Mo ṣe the same thing. $95.40. Balance then show bẹ́ẹ̀ náà. Receipt again. Mo wá increase the limit yẹn.
Yes.
After the first three.
Kúrò ní $100.
Lọ sí, ó wá gbé mi lọ sí three, ó wá gbé mi lọ sí, I think it was 300 òun rèé. Ó wá jẹ́ two, and you know we have 300 and something before, right?
Yes.
So ó wá gbé mi lọ sí $295 nsìn, which is what increase to $300, and that will now be £224 45. That was the last transaction of the 500 though, right?
Yes.
So I now send Baba 420. Now let's go to the message again.
Please show it right. Please show that 420. Let them see it, please. The 420 you sent.
420.
Please.
Can you see?
The money went to Joseph Oluwabamiwo Aloba, 420,000 naira. Okay.
Yeah, right. So let's go to the message now. And I send message.
Hello, Daddy Mohbad. Ẹ káàárọ̀ sir.
At 5:57 a.m. Láàárọ̀ kùtùkùtù.
Mo ń try láti ṣòwò yẹn lánàá, but network GTB ò dáa. So, but mo ti try yẹn, so ti lọ. Mo ti send receipt yẹn sí yín. Ẹ jọ̀ọ́ sir, tẹ́ bá ti rí owó yìí, ẹ confirm pẹ̀lú mi. Wọ́n ti increase the limit yín láti 100 sí 300. So, gbogbo owó tó wà lákàntì yín lánàá was $311. So mo ti bá yín yọ gbogbo ẹ̀, mo send receipt yẹn náà sí yín, mo ti screenshot ẹ̀ sí yín, iye tó kù bẹ́ẹ̀. So nísìnyí ẹ lówó kan bẹ́ẹ̀ mọ́, mo ti send gbogbo ẹ̀ papọ̀. Mo ti round ẹ̀ sí four hundred
Mr. lagata, Mr. lagata, Mr. lagata.
Alright, sir.
Yep.
Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti rí, ẹ jẹ́ kí n mọ̀ sir.
Mr. lagata, ẹ gbé padà, ẹ gbé padà káwọn èèyàn lè gbọ́ bẹ́ẹ̀ yẹn dáadáa.
Yep.
Hello, Daddy Mohbad. Ẹ káàárọ̀ sir. So mo ń try láti ṣòwò yẹn lánàá, but network GTB ò dáa. So but mo ti try yẹn, so ti lọ. Mo ti send receipt yẹn sí yín. Ẹ jọ̀ọ́ sir, tẹ́ bá ti rí owó yìí, ẹ confirm pẹ̀lú mi. Wọ́n ti increase the limit yín láti 100 sí 300. So gbogbo owó tó wà lákàntì yín lánàá was $311. So mo ti bá yín yọ gbogbo ẹ̀, mo send receipt yẹn náà sí yín, mo ti screenshot ẹ̀ sí yín, iye tó kù bẹ́ẹ̀. So nísìnyí ẹ lówó kan bẹ́ẹ̀ mọ́, mo ti send gbogbo ẹ̀ papọ̀.
Ẹ lówó kankan bẹ́ẹ̀ mọ́.
Mo ti round ẹ̀ sí 420,000.
Right.
Ṣé gbọ́?
So moving forward,
Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti rí, ẹ jẹ́ kí n mọ̀ sir.
I called Baba. He didn't pick up. "Hello, sir. Daddy Mohbad. Hello, sir. Are you okay?" On reply, on respond. "Hello, sir. There is 200 on my TikTok." This was on the 11th of June now. At the Crony on the 9th, on the 4th of June. No. So Baba comes out on Sunday, every Sunday. So tó bá ti jáde every Sunday yẹn, if you check the date of this 11th of June, it's on Sunday.
Yes.
Baba now said, "Hello, sir. After the live show at 8 at past 12 midnight," ni Baba message me, and then he dropped me a voice note. Look.
Hello, sir. Please, I'm with 200,000 on the 200,000 naira on my TikTok. And I want to withdraw it. Please help me with that. Thank you.
Okay sir, kò sí problem. Mo ti wà ń bed náà, but màá yọ then màá send ẹ̀ sí yín lọ́la, ṣẹ́gbọ́n. Alright, ṣé wàá okay ṣá? Báwo ni ibi tẹ́ lọ lénìí? Màá try láti pè yín lọ́la náà, ṣẹ́gbọ́n. Alright.
Right. So mo yọ owó yẹn, right? This is the receipt. Kó lè clear. Ó jẹ́ 139.76 dollars. So let's go back to the message. Good morning, sir. I'm sending the money now. Same account. Only yes. Now I send the money
200,000.
To Joseph Oluwabamiwo Aloba.
Olúwabámiwò Aloba. Please, what help us check the date.
Right.
Check the date.
The date, well, on the date here is on the 11th of June.
Of this year, abi?
11th of June, 2024.
2024.
Yeah.
That was June 11. That was on my birthday.
Ah, okay. June 11, right?
Yes. All right.
So I sent the receipt and I sent confirmation
To him.
To him.
Ẹ Daddy Mohbad, nígbà tí mo yọ owó tó wà lákàntì yín, owó iye tó pín sí ni ẹ̀ mo yẹ send screenshot yẹn sí yín. So ó jẹ́ 193,000 something, but mo bá yín round it up sí 200,000. Ṣẹ́gbọ́? So after your charges wọn, after conversion yẹn, ó bọ́ sí 193, but mo bá yín ṣe ẹ mo round it up sí 200. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n mọ̀ tẹ́ bá ti rí sà, ẹ jẹ́ kí n mọ̀, ẹ get back sí mi.
And Baba confirmed I've seen it.
Okay.
Right. So this is when we organized the UK protest, and I was telling Baba the flyer to post it. So now,
Hello, sir. Ẹ ṣé gan ni o, mo really appreciate gan. God bless you, sir. Thank you.
So Baba just randomly sent that voice note to appreciate.
Hello, sir. Ẹ ṣé gan ni o, mo really appreciate gan. God bless you, sir. Thank you.
Right. So moving forward, hello, sir. I need your support. I have some money on TikTok. This was the 14th of July.
Okay.
Hello, Baba. Good morning, sir. We will do it in the morning because he messaged me around, well, like to 12. I was going to bed that period. So now Baba called me. I missed his call. I called him back. We spoke for 7 minutes, and that was the money on that day, 17th of July. Right? The money there was $240. And money was withdrawn. I sent the receipt of how I withdraw it. Baba sent the same account. Hello, sir. Hi. Good morning, sir. The money has dropped. I sent screenshot. That was the money.
353,460 naira.
Yep. To let me zoom it out so that people can see the name. Hold on. Wrong. Anyway, that's from because Wema Baba's Wema account, as you can see here, but kò gbé orúkọ wọn jáde níbẹ̀, but it's the Wema account.
Okay.
And I now, okay, this is it. And I went to my, because I sent the receipt from the app to my your my convert. So this is the app from three, the same figure, right? Oluwa Joseph Oluwabamiwo Aloba. So money, I said done, sir. I called Baba. Baba now
Sir, ẹ kọjọ́ mẹ́ta sir. Ẹ ṣé ọjọ́ ní tí wọn. Thank you, sir.
Bye. Hello, Daddy Mohbad, kò tọ́pẹ́ o, everything wà okay. A ti bẹ̀rẹ̀ sí ń promote káwọn èèyàn support GoFundMe àti Access account yẹn. So àwọn èèyàn ti ń fowó sí i, èmi náà ti fowó sí i náà, ojoojúmọ́ náà mo ń fowó sí i.
Mr. Lagata, pause. Mr. Lagata, Pause that, pause it.
Ṣe láyé náà.
The GoFundMe was crowdfunded to the Wema Bank account of Mohbad's father. Is that what I heard?
No, No. What that was, we had a meeting and they were saying that we need money for private autopsy and stuff like that. That we should go and we should promote the GoFundMe and the Access account. And that was when all the hosts, we all came out to plead on behalf of the Alobas family to the public to please support the account because they want to do burial, DNA and stuff, autopsy, private autopsy and stuff like that. So I now just use the opportunity to tell Baba that we have started to promote and ask people to please to donate for Baba's the GoFundMe and stuff like that. That was what the message for. And Baba said, "Thank you,
Sir. Okay.
sir."
Sir, ẹ kú ọjọ́ mẹ́ta sir. Wọ́n ní kí n kí yín náà ni. Ẹ ṣé ọjọ́.
You know how many times Baba have said, "Mo ní kí n kí yín náà ni, ẹ ṣé ọjọ́."
Yes.
Daddy Mohbad, ẹ káàárọ̀ sà, ṣé wàá pa ṣàlàfíà lẹ́wà, sára lé dáadáa, ṣé wàá òkè, a kú gbogbo yìí o, adálágbọ́rọ̀ Ọlọ́run, a rí justice. Ẹ má worry, we have a bigger plan. Ẹ ṣe gbọ́, we have a bigger plan. Ọlọ́run á gbàdúrà yín. Ẹ gbọ́, ẹ ṣáà má worry. Ṣe gbọ́, all right.
Right. Our bigger plan there was to go to British House of Commons to promote this justice there, that the British government should please get involved and all of those things was that bigger plan ahead. So Baba said, "Hello, sir. Hi. Okay, it was now Mayowa, the son. My daddy wants to remove the money on TikTok." So you can see that the son is operating Baba's phone right from the beginning.
Yes, you can see it.
So and I say, "Okay, good morning." But Moana, good morning, Daddy Mohbad, thinking that Baba will be with his phone now, even though I saw the son's message. You now ask, "Have you withdrawn the money?" Money not yet. "Are you awake, sir? We can do it now. Are you sure?" Because they will send code to Baba.
Yes.
Right. So and I said yes. And that was the money, 119. 119, right? Let's go to the message. Pending, as usual, the same format to show so that they will see the charges and stuff. "Hello, sir, how are you? I call you. Are you less busy? And this is the receipt for the money."
Yes.
And I now went to my thing again, my GTB to get the actual receipt as well. Bless you.
That is 180,000 naira.
Yep.
To Joseph Oluwabamiwo Aloba.
So now, Aloba.
Hello, Daddy Mohbad. Ẹ kọ́ rẹ sà, ṣe wà pa, ẹ má bínú, mo busy ibi iṣẹ́ látàárọ̀ ni. So, èyí tí mo click lórí ẹ̀ yìí, owó tó jẹ́ is 178,000, but mo round it up sí 180,000. Ṣe gbọ́? All right, sir. Ẹ take care, ẹ má bínú púpẹ́. Mo wà níbi iṣẹ́ látàárọ̀ ni, ṣe gbọ́? All right then. Bye.
Fún ẹ̀yin òpònú tẹ́ni pé benefit ni mò ń gbà pé mi ò ní ṣiṣẹ́ tí mò ń ṣe. If you may know, I'm an IT and I'm a software tester. Tẹ́ bá fẹ́ gbọ́ iṣẹ́ mi, ẹ jẹ́ kí n mọ̀ so that màá lè send payslip mi sí kẹ́ lè rí. When you are in abroad and you are a single parent, you will collect working tax credit because you deserve it. You are working for it, and you are raising your children as well. So they will give you working tax credit to say, "Well done, guys, well done for your doing." Because child in this country, they look after them. But when you are on Aduro, or maybe they are giving you asylum, maybe you might not be entitled to that fund because if you are working and you are British and then you are a citizen, they will give you working tax credit, 110% for those who are in the UK. Right. So moving forward. Okay. All right, sir. Good morning, sir. Okay, what's not? Then send receipt again, 190 something. Baba send account, Joseph Oluwabamiwo.
Baba again.
Another one credited. Bam.
Yes.
And then Hello, sir. I have seen it.
Please check, please check the amount.
Thank you so much.
Check the amount for people to know, please.
144.84 cents.
144, £144.
Yes.
Very good.
So, right. Baba said, Baba now reply, voice note. Let me take it back.
Yes, sir. Mo ti ń try nọ́mbà yín, kò lọ, ẹ̀ sí online. Ìgbà tí mo rí message yín sí, mo ní kí n pè yín. So ẹ lè pè mí náà wọ́n yẹ pé ẹ wà online, because between 8, 9 fóònù lè má lọ, but anything 10 ó tún máa wà available. Ẹ ṣé.
All right. So,
Yes, all right now. Now your phone call me.
Baba now said, I'm ready now, sir. I need the code. You see, Papayano, the other day we were talking, you see, no matter how I want to log into Baba's account then, there was always going to be code. So I was explaining to you that day, but you didn't understand it. So now, Baba's voice note.
Ah, yes sir, daddy ò rántí password tí wọ́n fi login TikTok wọn, so nǹkan tí wọ́n sọ sì ni pé kẹ́ tẹ nọ́mbà wọn sí bí add account yẹn, pé tó bá ti send code, a máa lè send ẹ̀ sí yín, ẹ máa lè bá wa login sí, so a máa lè change ẹ̀ later, sir.
So now, that was the money, right? 241, that's from the TikTok, right?
Yes.
So TikTok is now 144.
$4.65.
Yep.
Yes.
And now, as at then, I don't know why they reset the account back to 100.
$100.
So I can only take 100 a day, and we will take the 44 later.
Okay.
So I took the 100.
Okay.
44 next day.
Yes.
Receipt for it.
Yes.
Baba, I said, please send the account again, just to have this conversation, make sure that account ṣáà tẹ́ ń send ni mò ń tẹ̀ sí.
Yeah. You now copy the account and sent it to him.
Joseph Aloba. No, the account is even registered to my, you understand? I'm just doing this for record purpose, right?
For formality, yeah. Formal, yeah.
Yeah, and that was the money. 103.
£103 sterling.
Baba Leni, hello sir, I'm good. I want to withdraw the whole money on my TikTok. Okay, sir, I will sort it out. Again, $174.
Yes.
$174.
$177.
Sorry, 77, $177, yeah.
Dollars.
But ìgbà tó máa yọ owó wọn, ó bọ́ sí 144, 174.
Yes.
Right. So, and that is the receipt for that. Joseph Oluwabamiwo Aloba Wema.
Yes.
Mo ti rí owó yẹn, mo really appreciate yín gan. Ẹ ṣé gan ni sir. Ẹ ṣé gan, ọjọ́ mi tí ń sir. Thank you very much.
Right. So, and that was the last transaction, 11, 13th of November 2024, that I helped Baba remove his money on TikTok. So now, Baba confirmed on the same 13th of November.
Mo ti rí owó yẹn, mo really appreciate yín gan. Ẹ ṣé gan ni sir. Ẹ ṣé gan, ọjọ́ mi tí ń sir.
So now, money, okay, sir, you are welcome.
Thank you very much.
And then 17th of November, I called Baba. He didn't pick up. The same day, he didn't pick up. Good evening, sir. How are you, sir? I need to talk to you, sir. Baba ní okay. Torí gbogbo àyẹn ni ọ̀rọ̀ Abuja, all these things were happening. So now, Baba now message me, good afternoon. How are you, sir? Mo ní good evening, sir. How are you? Only good. And that was it. The last conversation Baba never blocked me.
You had
Baba never blocked me. I never blocked Baba. But people like this Gurexy. Now, let me go to his message. Gure Gure, idán gangan. Gurexy. Him, I blocked him. You see the difference? Baba is not blocked. Baba didn't block me, but him has been blocked. Now, who remember the date of the transaction I started with Baba Mohbad? 27th of May, 2024. Gure Gure. So there was a narrative. This guy said, "I've never sent him money before." He said, "I've only sent him 10,000 before." Ẹ jọ, ṣé Gurexy pààyàn fún mi ní tí mo fún 100,000 yìí ni? Before now, I helped him remove his money on TikTok. So look at our message oh, from here oh. He has not sent me any TikTok account to withdraw for him. Yeah.
Okay.
This was the period, the first time he went to Abuja with Baba. And he said, ah, phone call. Ah, I have to leave my work, this, that, that, that. And I felt sorry for him, like, ah, Gure Gure, no worry. Send your account. Lórí phone call. Mo dẹ̀ tẹ 100 sí. Azeez Ayorinde Olurin, right?
Onílé onílé mo ti ń snoring.
So So please, oh, I don't want to be interjected though. I just want to finish this whole lot so you come up for there. So let's go. Let's now go. Let's go straight to May 27. Right, February. Let's go straight to May, March, March. Okay, yes. So before May, right? Gurexy call me, call me, call me, call me. Then I spoke to him 6 minutes. Hi, bro. He sent me his TikTok. He said I should help him. Is that password mi fẹ́ fi sórí kinní bí àwọn kò change ẹni.
Yeah, we understand. We understand.
Right. So good morning. And how you enjoy your day? More grace and more wins.
Hello, Gurexy, brother mi. Morning, morning, morning. Thank you so much for yesterday. I really, really appreciate you, God. Thank you, brother. One love, yeah.
Tó tẹ̀lé bàbá Mohbad lọ sí
Kìíní ìlú mi lágbára náà. Má ṣe tán sí.
Right.
Yeah.
Gurexy ó ní okay sir. Sir ló máa ń lò fún mi gbà yẹn kíjà tó dé. Ó ní okay sir. Mo wá ní send a code to your email. Mo ní they send code to your email. So ìgbà tó wá ó send code yẹn, mo ráyè wọlé, ó ṣáà mo ń try láti verify account ẹ̀ láti wọlé wọlé wọlé. Mo wá wọlé tán, mo wá send receipt yẹn sí the same format with Baba that iye tí mo rí bẹ́ẹ̀ nílé 77,000 o. Mo ní I screenshot the balance on your, mo ní ok, ìgbà tí mo kọ́ wọlé, ó dàbí owó yẹn ò show. Ok, kò show. Mo wá sọ fún pé screenshot the balance on your side, please, because I want to keep make sure that everything is correct. I don't want to hear ngbàtí ngbàtí. Right. So Gurexy now log in. You now, okay, and it now got to be $53 40 cents. So
But kò tí ì ṣe ẹ̀ náà. Ẹ ká fílẹ̀ for a while.
So hold on, let me go back.
Hello, Gurexy baba. Kò tí ì show balance lórí bí bátìrì mi ẹ̀ṣẹ̀ login sórí app yẹn ni. Kò tí ì show balance yẹn lórí bíbá. Kò tí ì show ẹ̀. Ọ̀ bóyá máa log out ni mi mọ̀. But kò tí ì show ẹ̀ náà. Ẹ ká fílẹ̀ for a while.
Torí kò show balance yẹn, ó dẹ̀ wá ń yá mi lẹ́nu pé
Click line mẹ́ta òkè, then you go to settings and privacy now. Ó máa gbé wá. Wàá dẹ̀ click on balance.
Right. So I know how it work. I click and it should show me, it should show there. Or should I log out and have you clicked on the settings and privacy? Mo ní yes, it's showing now.
Code to mobile. Ó send, ó screenshot code yẹn sí mi látòrí mobile ẹ̀. So I gain access and I send a voice note.
Hello, Gurexy. Alpha. Now, wow, I thought I can use my account number, but I had to set up a PayPal account for you. So I've set it up. I've set it up and I have had to withdraw the money. So it's still pending. I'll take a picture and send to you now. So once it drop, I'll let you know.
All right.
All right then. And I will send it to you in pounds or naira rather.
Don't forget oh, the first person, the first person that I've helped to remove money on, I don't even remove my own coin.
Sorry. All right.
I always change it back and I always send it to gift people back, right? My own coin. So I don't use it. Even paper mi yẹn gan mi ò rántí password, but mo kàn ṣáà figure it out. So Gurexy was the first person on TikTok that I helped to remove his money, and that was March 2020, March 28, 2024. Right. So I now withdraw the money. I send the same for look at the format oh.
Yes.
Yeah. And okay, thanks, bro. Sin. Thank you so much. Money, hello, bro. The total money was $40, £40, 29 cents, right? And I screenshot, look, I send it to him. This is my PayPal login to show him that this is the amount which TikTok credited me to my PayPal logo. Have you seen PayPal logo, right?
Yes.
So, and I said, send your account.
All right.
Ó wá ní okay, ẹ jọ̀ọ́ ẹ wo date o, 28th of March o.
Yes.
Can you see 2024?
Yes.
And he sent his account, Azeez Olurin, right? Even the way mo ṣe ń yọ gan, mo tún kárí ẹ̀, mo rán tó lẹ́sẹẹsẹ fún ibi tí mo ti ń convert owó yẹn.
Yes.
40, you understand? So he now said, and I said, I will round it up for you. Ó ní okay, thanks bro, you are mounted. Mo wá ní, are you Lagosian? Mo wá send sticker torí pé Azeez Olúrin yẹn, mo mọ àwọn Olúrin kan.
Yeah. Mo mọ mo mọ èmi náà mọ Olúrin ní Lagos Island.
Ó wá ní Ẹ̀hẹ́n, Lagos Island, because I be island boy. So ó wá ní mo wá ní ẹjọ́ ló fẹ́ rò àṣà àṣeré. Ó ní bíi báwo kò yé. You understand? This is the receipt now from my account. His money was 40,000 something o. I now round it up to 70,000 for him, right? This is the first transaction I have helped him to withdraw. So now these people now, they now went to tell, when issues now started happening, this was the story he went to sell for them. That me, I will withdraw money from Baba and I will be saying that it takes 3 days, it takes 4 days, just to manipulate the public. Now, the date the money was removed, 28th of March. The same day the money was removed at wait, at the money was removed at 19.
Onile, please, can I just
You can't interject me, please.
Hello, all this presentation is
I don't want to lose my thought. I do not want to lose. Only please. I don't want to lose my thought, please.
Onile, please present.
Because
Mr.
At least you remove money.
Gurexy, please.
You went to Central Bank, you remove money.
I do not want to lose my thought, please.
Just hold.
Gurexy, Gurexy, ẹ jẹ́ kó ṣe gbogbo ẹ̀ tán.
I don't want to lose my thoughts.
Ẹ ní sùúrù, ẹ jẹ́
Ẹ wo ó ti ń
I do
kó ṣe gbogbo
pẹ́ jù.
not want to lose my thoughts.
Ah,
ẹ lọ sùn, ẹ lọ sùn, ẹ lọ sùn.
Ṣé gbogbo eléyìí?
Ẹ̀yin lẹ ní ìdí confirmation, ẹ máa ní sùúrù
I don't want to lose my thoughts.
Let people talk jọ.
ni. Ẹ máa ní
Confirmation wèrè wo?
Ẹjọ́ sọ ti dárúkọ yín
sùúrù ni.
Kí mo fẹ́
ni.
Ẹ máa ní sùúrù ni.
fi ṣe?
Kí
Ẹ ní
So now
ló ń ṣe yín?
sùúrù náà, sọ ti dárúkọ ẹ ni.
Ẹ máa ní sùúrù. Ìyá Ọ̀yọ́, ẹ ní the explanation. Dẹ̀ ń try láti ṣàlàyé.
Ẹni kó round up tíá.
So now 20
Ń try láti ṣàlàyé.
Tẹ́ ẹ bá fẹ́ ṣàlàyé, ẹ̀dẹ̀ ní sùúrù.
20
Sẹ́yìn lẹ̀ ń ṣàlàyé, sẹ́mi mò ń ṣàlàyé ni.
Ó ga Ọlọ́run ṣàánú.
Nǹkan ṣe fẹ́ bú mi ni, tẹ́ bá bú mi, máa bú yín o.
Sẹ́jọ́ lẹ fẹ́ ràn só
Ìyá
Ìyá Ọ̀yọ́, ẹ má bínú,
òkìkí
Ọ̀yọ́, ẹjọ́ ní
Ẹ
ẹ
lẹ wá
má
jọ̀ọ́, ẹ má bínú,
tàbí ni.
bú mi o, tó bá
ẹ má bínú, ẹ má yẹ kó
gbogbo
bú mi, máa bú
dàrú, ẹ jọ̀ọ́,
ọ̀rọ̀ ló lé sí.
ẹ padà yọ̀yọ̀. Tó bá
ẹ má yẹ kó dàrú, ẹ
Tí
bú mi, máa jẹ.
jọ̀ọ́,
wọ́n gán bá bú mi, màá bú
Tó bá ní
ẹ
bàbá ẹ.
sùúrù, gbá orí ẹ lọ kó lọ sùn.
má jẹ́ kó ìyá
Tó o
Kí ló ṣe ẹ
Ọ̀yọ́, ẹ má
bá bú
lọ?
bínú,
mi, màá bú ẹ.
Wàá máa ṣe bí ẹ tó gé fún ẹ lọ.
host,
Ẹ mọ ẹjọ́ ní
Tó gé fún ẹ ni.
Tó o bá bú mi,
sùúrù.
Wàá máa
màá bú
ẹ má jẹ́ kó dàrú,
ṣe bí ẹni tó
ìyá ẹ.
ẹ jọ̀ọ́,
gé fún ẹ ló yá wèrè ní àbólórí
ẹ
Tó o bá
burúkú lọ̀rọ̀
má jẹ́ kó dàrú, ẹ
bú mi, màá bú
ẹni.
jọ̀ọ́.
ìyá láyà.
Olóṣì. Kí ló
Ìyá Ọ̀yọ́, ẹ
Mummy, ẹ jọ̀ọ́,
ṣe ẹ náà?
jọ̀ọ́ nítorí Ọlọ́run.
ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ calm down mà, ẹ jọ̀ọ́ mà.
Ah, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ jẹ́ ní sùúrù.
Right, let's continue.
Èmi gan dòrùn mọ́jú ni ẹ jọ̀ọ́.
So this was 28 Of March 2024.
Wọ́n tọ́jú ẹ̀ ògùn ní ọ̀pọ̀ láàmú ni.
28th of March 2024.
Ẹ bóyá ọ̀fun ẹ lógún ẹmu ni olórí burúkú olòṣì olójú.
Wọ́n gan ló lò ó.
And that was the receipt.
Ọmọ ẹrú olòṣìjà kó jẹ.
That was the receipt, and he said that thank you.
Aláìníṣẹ́.
He said thank
Eégún mọ̀gájí olóṣì abórajẹ̀bi.
He said thank you.
Ìwà yàtọ̀ sí tiẹ̀, ó ń dọ̀tí ẹlẹ́gbin, ó bá òun ló ní kú òní ọkọ.
Kòlù ẹ lọ́yọ̀ọ́.
Ebi dọ̀tí ó ní kú òní
Ẹ jọ̀ọ́, ní sùúrù náà.
Kòlù ẹ lọ́yọ̀ọ́.
ọkọ.
Ta ló mọ ẹ lọ́yọ̀ọ́?
Ó lọ sí.
Olóṣì olóhùn lẹ́nu olórí burúkú olóṣì.
Ẹ jọ̀ọ́. Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ẹ máa pariwo ẹ.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́. So again,
Kú tí wọ́n wá létí òrùlé wa, ó lọ sí ọmọ ẹlẹ́sìn, ó ń dọ̀tí, ó ń ranù.
Oh my God. Oh my God.
Olóṣì ọmọ ẹrú ọmọ ẹrú olórí burúkú.
Ẹ fún bọ̀bọ̀ ẹ fún bọ̀bọ̀ moderator yẹn ní full
Wọ́wọ́ṣíwọ́ṣí àwọn olóòórùn olóṣì.
Kó máa bá wa moderate, ẹ bá fún bọ̀bọ̀ yẹn ní full
Èyí ẹ̀ máa bàjẹ́.
Ayé bàbá
Àwọn tó bá wà délé mọ̀ pa ìṣòro lórí ibú bí àwọn tó bí ọ. Àwọn tó bí ọ ní ọ̀ráyé wá. Àwọn tó bí ọ ní ọ̀wáyé rẹ. Bàbá àtìyá tó bí ọ ní ọmọ páwọn bí ọ jẹ̀bi.
Onílé ajé interview
Àwọn tí ó bí ọ náà mọ̀ páwọn rán ń wé làákàyè ní òsì. Ayé èyí ẹ̀ máa bàjẹ́, òní ṣeré. Ó ti wáyé àwọn ọmọ ògún lákàáyé ní ọba fẹ́ràn rẹ yílẹ̀. Òní fèrè ọ̀bùríkù ọkọ̀ tìrànmọ́ olòṣì tọrọ kọ́kọ́kọ́ tó lò ń lórí ire olórí burúkú kí lẹni tó gbọ́ kó ní ó ṣe ayé ẹ ti bàjẹ́ ẹlẹ́sìn ó ń dọ̀tí ọmọ ẹrú ilé bàbá ẹ ìwọ ẹlẹ́sìn táwọn ẹ lọ́pọ̀ olórí burúkú awáyé mọ̀ṣẹ́ rí.
Gbogbo yín ẹ lọ wáṣẹ́ ṣe.
Àyè jẹ́ olórí burúkú Olòṣì jẹ́rí profile rẹ
Ẹ bá drop wọn ní ẹjọ́.
Ẹ ájìá.
Jẹ́ rọ́jú ẹ ayé ẹ máa bàjẹ́ sí ọlá.
Ìyá ẹ jẹ́ kí n sọ̀rọ̀ jèrè. Kí ló ń ṣe yín? Ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ájìá.
Mo ń dá yín ló mà.
Ẹ jọ̀ọ́, tẹ́ bá fẹ́ sọ̀rọ̀, mò ń gbọ́ tẹ́ ẹ sọ pé ní ẹ̀yin oníranù, ẹ lọ wá ṣe ṣe.
Ẹ ní sùúrù, ẹ má dájọ́ bẹ́ẹ̀ yẹn fún mi.
Àwọn mélòó lẹ̀ ń bá wí?
Ẹ jọ̀ọ́, ẹ má dájọ́ bẹ́ẹ̀ yẹn fún mi.
Ẹ
Wọn ò bá yín wí náà
Ẹ má dájọ́ bẹ́ẹ̀ yẹn fún mi.
má kó wa pọ̀.
Oh
Ẹ má sọ pé kó má dájọ́ bẹ́ẹ̀ fún yín, tẹ́ bá fẹ́ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Ẹ má dájọ́ bẹ́ẹ̀ yẹn. Tí ìjà bá ti dé, àyàn máa Lẹ́yìn ṣé bẹ́ẹ̀ kọ́ lẹ wà ní?
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ẹ má wá bias náà. Kí ló tẹ̀ ń ṣe bẹ́ẹ̀ yẹn? Ẹ má wá bias.
Ẹ̀yin gangan lẹ wà bias.
Àjẹ́ àtẹ̀wọ́ bias èèyàn kan ṣe ṣàlàyé ọ̀rọ̀ láti wákàtí kan.
Ẹ̀yin gangan lẹ wà bias, ẹ̀yin gangan gangan lẹ wà bias.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Why tẹ̀ ń ṣe wà bias?
Ẹ̀rí pẹ́lẹ́gbin ni, ẹ̀rí pẹ́lẹ́sìn ni, ayé ẹ̀ máa bàjẹ́ ni, wọ́n ṣòfò ni, orí rẹ̀ burú nígbà tí ọ̀rẹ́ ní rebú, ọ̀rẹ́ ní rebú, olórí burúkú tí ó nù sájò, olórí ibú tí mo ní rí mọ́, olórí ibú tí ó dẹni àgbégbìn.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ Èèyàn kan ti Let me just say
Látọdún 2 kí ló ti gbà?
All right, all right, má bínú.
Kí ló ti achieve? Látọdún 2 kí ló ti achieve?
Please. Okay, ó withdraw gbogbo owó.
So on the
Ẹnu ẹ̀ náà dẹ̀ lẹ́wà ẹ̀yin náà lẹ̀ jẹ́ ká rójú ẹ̀.
Ó withdraw 100 million.
Ayé yín náà dẹ̀ ní sẹ́ẹ̀tì.
On the 31st of March, after that, he called me. He said he's going to go and see the police station Baba Mohbad went to. They want to go there. You know, when Baba took Mohbad to the whatever, whatever. Okay, I sent him 10,000. Moving forward, April, April, April. Right, let's keep going. Right. Another transaction for him. That was 20. This is 27th of May. Don't forget the date he reached out to me about Baba Mohbad too. Was 27th of May. So before Baba Mohbad, he reached out to me. We spoke for 9 minutes. Hi, hello. Can you help me remove the my money now? Well, okay. Mo bá mo login sí mo bá yọ $79.86. How far? E don drop. Ẹ wo 27th of May. Can you see it? 27th of May.
2024.
And 2024. And the money was sent to him 28th of May. The next day, 28th of May 2024. Now, I beg, do naira now, Joe, all this your breakdown and conversation, I no understand am, jare. Bro, you no need all these things. You don't need all this transparency. I trust you.
Trust you 100.
100. 100. Now, I now sent him screenshot, send your account. Na only language I understand be this, joor. Send your account. Na the only language you understand. He now send the account, and then I rounded up the money again to 110 for him.
Èló ló yẹ kó jẹ́ gangan before you rounded it up?
Ẹ yẹ kó jẹ́, mo ń bọ̀. This was $59. Ẹ yẹ kó jẹ́ bíi 90 something thousand.
Okay.
So mo wá round it up sí, mo wá sọ fún pé mo wá send ẹ̀ sí, mo ní all the charges are coming out from my account. I have also rounded it up to 110K, and that was the receipt here, 110K. So moving forward, ó wá ní, ah, oh sorry. Money is okay, I don't mind. Thank you so much, I appreciate, bro. Money bro, may Allah continue to bless you and enrich your purse. May good God will always surprise you and shock your haters. Have you helped Baba Mohbad to do his today? Can you see now?
Yes.
Because the same date, 28th of May, look at 28th of May, the same time náà ló ní kí bóun yọ tòun náà. Ó wá ń confirm pé ṣé mo ti help Baba Mohbad yọ ti ọ̀dọ̀ tiwọn náà. Baba Mohbad do his today. Mo ní doing his now. Ó ní thank you bro, o ṣé jàre, I trust you again 100%. And that was the end of me and his transaction. Blah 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 blah. Now, Onile,
Yeah.
like I said, I have no issue with Baba Mohbad. You see this information, you see how people are so evil, right? There's a guy called Papariano. Somebody gave him an information that my email address is linked to Baba's TikTok account.
Uh-uh.
Please, oh, let us pay attention to this. Somebody gave him an information that Lagata's email address is linked to Baba Mohbad's TikTok account. And don't forget that there has been rumor that Baba's money was missing. Pay attention, no. They've been flying that rumor around. That was before me. I started helping Baba Neo. They are carrying that rumor that
Before you came into the picture.
Before he called me to come and help him. So now I didn't believe it because Baba didn't complain to me. He didn't tell me as at then. So I just thought it's normal TikTok rumors here and there, blah, blah, blah. So I didn't really pay much attention because TikTok, people just come and talk. They don't have evidence. They'll just say it, no evidence for them. Now, when this guy was saying it, I was on his platform and I asked him, Papariano, this thing you are saying, can you show me an evidence that my account, my email address is linked to Baba's TikTok account? And where do you get this information? Can you mute, please? Can you help us? Is the noise back? His noise is giving me some kind of, please, headache. You know. So I'm now like, okay, show me the evidence that what you are saying is true. And the guy said, Idowu, your name is star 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 Idowu is showing at the end of Baba's TikTok. And you know why? The guy was saying the truth. Because he started asking me around June, July, August. And don't forget that I started helping Baba from May 27th. Do you understand the logic?
Yes.
So now he has assumed that I have been helping Baba since 2023 when that money was missing.
Yeah.
So he was now saying 20, 10 million is missing. Ah, ah. And I'm, I'm like 10 million. Okay. Baba self never received up to that 10 million. That this guy, he must be charging shit. But in my mind, Onile, I know that, hold on, Baba Mohbad. I know that for him to say that my email is attached to Baba's TikTok account as around August, June, he was saying the truth. So, and I'm like, okay, you know what's gonna happen? And I climb up. I said, he was dragging me. Ah, Lagata, he's spending Baba's money. That is the narrative
they were pushing.
They were pushing. And at that time, they were ready to kick me out against Baba because he knows that I stand for the truth. Ogun alákàáyé òṣìmọlẹ̀ kò lómi lè fẹ̀jẹ̀ wẹ̀, kò láṣọ lè fi mọ̀kímọ̀ bora. Ẹni tó bá parọ́ náà rí èmi àti ẹ̀ gurexy lálẹ́ yìí, kógun dájọ́ fún un.
Àṣẹ.
Wọ́n wá pè mí sáàárín pé kémi wá help bàbá ní May, but owó bàbá ti miss láti 2023, the October, November, owó yẹn ti ń sọnù. Èmi ò mọ kankan pa ẹ̀. But when he reached out to me, he told me that the guy that was helping Baba remove the money, the guy was collecting commission from Baba, and that Baba Mohbad's money is hang in the guy's account because the guy had an issue of NIN. And I'm like, really, Gurexy, you need to chase that guy up, oh, Baba's money, oh, you must give him the money. He said, ah, don't worry, Lagata, we are working on it. That is the last I heard about it. But I did not hear 10 million. No figure was mentioned as amount that was missing. So now, Onile, they were now pushing narrative. Papariano was dragging me that Lagata has access to Baba's account. Lagata is the one collecting Baba's TikTok money. You know, all these things. Now, this is what Papariano said that bust my brain. Look, this is my email account, right?
Okay.
Did you see my name? Idowu.
Yes.
Star, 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 star.
Was the email actually yours?
This is my email.
Who added it?
I added because you need to add the PayPal account to help Baba remove his money.
Okay, when you started to Okay.
When I started, but don't forget that Papariano was already around July, August. He was saying that my email was seen in Baba's TikTok account.
Was attached
So he now said, I saw, he said, what's my name? I said, Idowu. He said, I saw Idowu star, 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 star. Exactly what I just shown. So straight away, I never shared this information with anybody. I have never spoken about this case with anybody. I have said it, I have debunked their lies, but I have not shown an evidence like this. So in their mind, they think I don't have evidence of these things. But me, I do not want to subject Baba Mohbad to dragging. And I don't think Baba Mohbad's private money, TikTok money, has anything to do with anybody or has to do with what by Mohbad. That is his own financial, his own gifts. People gifted him. I gifted him too. People gifted him. So I was of the opinion that I do not need to explain Baba's financial account on whatever with you. Ah, Lagata, you are a thief. You are a bad person. You are stealing Baba's money. You have stolen Baba's money. You are eating Baba's money. That was the narrative. Onile, you now know what happened. Pabambarì ibẹ̀. This Gurexy and Muyiwa, I now reach out to them, and the barrister That advised me to help Baba Mohbad. Onile, like I said, I did not share this information with anybody. So how did Papariano knows that my email was attached to Baba Mohbad's account?
Account.
And how did he know that money was missing from Baba's account? That means there is an informant that have access to Baba's phone that is giving him information.
Information.
Right? So, and now I hold on to this, and I called this Gurexy. And I tell Bayo and Gurexy that, look, guys, I am upset. I don't like the way this guy is dragging me. That Baba money is not missing from my hand, from my side, from my end. Why am I being used to carry all this cross? Onile, they dragged me for more than 4 months.
Ah, ah.
That I was spending Baba's money, whereas I was giving Baba money. Whereas I was spending my money to set up protest in the UK. The T-shirt I wore, yes, the T-shirt.
Yes, I saw it.
I spent almost a million. I did 50 T-shirts, 50 cap, and 50 T-shirt cap and kí la ti ṣe, fìlà aṣọ, yeah, different colors and banners. I still have them here in my house. Big, massive banners. I did five. Ẹ bá mi béèrè, did they give me money from GoFundMe? Abi did I open my platform to collect any contribution from any one of them? Now, that period, this guy, Gurexy and Muyiwa, mo ti fogun búra sí o, kógun fi ẹ̀jẹ̀ kó ṣe wá bí ẹni ṣọṣẹ́ tó bá parọ́ lálẹ́ yìí báyìí ọ̀rọ̀ tá à ń sọ yìí. Àwọn eléyìí sọ fún mi pé, "Lagata, ah, we trust you now. Ah, Baba trust you. Baba knows that you can never do something like that. Come on, man, don't answer them. They're just looking for attention. They are looking for relevance." This is what these people told me. So they were holding my hands not to go and talk.
Letting them drag you.
They were dragging me. Instead, wọ́n pàrọwà fún mi.
They were dragging you, and the same people were telling you not to defend yourself.
They were telling me not to defend myself, that is not needed. That that guy is just chasing clout. That I should ignore them. I should not answer them. I that me, Lagata, you know what you have done in this justice now. You are trustworthy. Like you saw in my message with him.
Yes.
We trust you 100%. Because hi, Lagata. I will never. No, can you mute? Because I'm talking. Mute. Mute. Mute.
What's your problem?
So now, Onile, this period, This wèrè, tan kámẹ́rà ẹ̀, ibi tó gun báyìí dé kan, tan kámẹ́rà ẹ̀, tó bá bí ẹ rí, tan kámẹ́rà ẹ̀.
Àbí ṣé ẹ ti dé level yìí ni?
Onílé o, this same period, Baba was in Abuja and they had a phone call that Baba need to come to Lagos to come and sign the deed. Ẹ bá mi mute ẹ, ariwo yẹn ó ń há sí mi létí, ẹ jọ̀ọ́ kó kọ́kọ́ mute náà. Right, thank you very much. Now, this guy, he now called me and said, "Ah, Lagata, Baba need to go to Lagos o, on urgency o, this, that, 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 that." Ah, I say, "Really?" I say, "Wetin happen?" That, "Ah, I'm even hearing that they said that Baba Mohbad was kidnapped, because Berekete said it on a live show in the morning. Because when Berekete joined then, every 7 a.m. we are Ganusi TV ni Berekete live la máa ń jókòó tì. We were all happy that embe lembe, oh lo lo lo. So when I now mentioned that Baba Mohbad was kidnapped, and we were talking about it on the platform, and I was like, "Okay, really, Gracie, what happened?" This man told me that it was a plan thing, oh, that Baba is not, Baba is well and safe. Baba is secured. That they wanted the IG or the whether the ọlọ́pàá kan ṣá l'Abuja kó lè take case Baba. Ṣọ́ọ̀ṣì ni.
Ẹni kó lọ mú ọ̀bẹ lálẹ́ yìí, kémi náà mú ọ̀bẹ, ká mú epo, ká fi ṣe ìpè ogun lálẹ́ yìí, tó bá yẹ pé mo parọ́ mọ́ṣẹ̀dá ẹ̀. Now onílé, he now called me. He now go to Lagos. He now say, "Ah, Lagata, we don reach Lagos o. I dey airport that ibi wo ni bàbá máa dúró sí tó máa fi sign ní kinní yẹn." And I like, I have one three bedroom flat in Ajao Estate. Mo kàn máa ń tibẹ̀ pa ni. Tó bá wà ní mainland ni máa ń chill síbẹ̀. Mo wá ní pé Gurexy, Baba can go there. I have a cook there. I have security there. Baba will be safe and secure. And he now said that when they were going to enter cab, that somebody approached them like they wanted to attack or whatever. That he put me in that kind of, and I said, "Ah, Baba, oh, Baba is safe." He said, "Ah, no, he has done do it. Everything is safe." That is what he told me. I was not on ground, but I was communicating with him.
It was Mr. Gurexy that told you that.
That told me these things, yes.
Okay.
So this was when they were in Abuja before they leave. So he now say, "Something like that happened." He knows how to do that cunning, whatever. So he was explaining it, and I said, okay, now he has given me impression that Baba is under duress, security alert. So, and I said, ah, maybe Baba should go to my house. So I have a personal mobile police that they will secure and everything. There is one man, bí ẹlẹ́gbọ́n mi kan ní lórí TikTok yìí náà ni, mi ò fẹ́ dárúkọ wọn. He now called me and I told him that, ah, ẹ̀gbọ́n, mo fẹ́ ẹ bàbá Mohbad o, pé wọ́n ti dẹ́kọ̀ọ́, wọ́n fẹ́ lọ sign DNA lọ́la, kíníkan kíníkan. So Baba needed to stay in a place for 4 days. So ẹ̀gbọ́n now said, "Ah, Lagata, inú ẹ̀ yìí ti dájú o. Hey, bàbá tó sọ pé wọ́n fẹ́ gbé, tó ní pé kinní kan ṣẹlẹ̀ sí bàbá, ó wá fẹ́ gbé lọ́lé ẹ̀. Tí nǹkan bá ṣẹlẹ̀ sí bàbá ńkọ́, báwo ló ṣe fẹ́ wẹra ẹ̀ mọ́?" Ah, mo ní ẹ̀gbọ́n yẹn tó bá wà ń bí lálẹ́ yìí, tó bá ń gbọ́ mi, kó wá já mi pé rọ́mù ń pa. Ẹ̀gbọ́n yẹn ni kò jẹ́ kí n gbé bàbá Mohbad lọ sílé mi, because airport to my house is just 7 minute drive. Ní ilé mi sí airport. So mo á wò pé, ah, ẹ̀gbọ́n, nǹkan tẹ́ sọ yìí make sense o. Àgbà ń wà lọ́jà kó rí ọmọ tuntun owó. Thank you very much, ẹ̀gbọ́n. I will now suggest hotel. Ẹ̀gbọ́n ní, "Yes, hotel is good." And I called my friend. He has hotel in Ajao there. And I said, "Ọ̀rẹ́, kí ló happen? Jọ òṣìṣẹ́ àwọn justice for Mohbad tí mo wà yìí o. Bàbá Mohbad, wọ́n fẹ́ wá sí Èkó, wọ́n fẹ́ wá sign kankan, pé kó jọ, pé mo fẹ́ kí bàbá wá sùn lóòtẹ́ẹ̀lì and I want maximum security for bàbá." And the guy said, "Ah, okay, Lagata, oya, I will call the manager now. I will send you his number." He sent me the manager's number. I call because on the day airport already, and I don't want them to be hanging around.
To be stranded.
Mo ní Gurexy, ó yá, ẹ gbé Uber, ẹ máa lọ sí hòtẹ́ẹ̀lì yẹn. Mo fún wọn ládírẹ́sì ẹ̀ kọ́ máa lọ síbẹ̀, wọn àti bàbá. Wọ́n dẹ̀ dé hòtẹ́ẹ̀lì tán. I called the manager. I said, give, because ọmọ mi bẹ̀ tí ìbá fẹ́ dúró sílé bí a ti ráwọn èrò bá máa kọ yàrá kan wà lókè bẹ́ẹ̀, àti bá fẹ́ lọ tàtàtà, máa kọ́ lọ lẹ̀ síbẹ̀. So mo wá pe manager pé, "Manager, nobody should come and visit Baba Mohbad."
For security for security purpose.
And I said that for security purpose. I said, give the security, the mobile police tó wà ní ẹnu gate. I said nobody is allowed to come and see this man here. So mo láti já manager yẹn tán pé ọmọ Mohbad tó kú, daddy ẹ̀ nìyẹn, and I want maximum security.
Security for
Anything tó bá fẹ́ jẹ, tó bá fẹ́ mu, ẹ serve wọn anything. Ọ̀nà òkè sà, mo ti gbọ́ sà. Bàbá kò pé 4 hours, manager yẹn kàn ń pè mí ní gbrrr gbrrr. Mo ní, "Hello." Ó ní, "Ah, ẹ sà, ẹ mọ man tó mú bàbá yẹn wá?" Ah, wọ́n ní pé obìnrin kan wà, wọ́n fẹ́ lọ rí bàbá yẹn pé, ah, mo ní irọ́, láíláí, no way, kíní kan. Now he has left the hotel. Bàbá nìkan ló wà lótẹ́ẹ̀lì yẹn. Wọ́n wá láti pè mí pé, "Làgàtà, ìyàwó bàbá ni, pé kí n jẹ́ kí bàbá lọ sí Kí n jẹ́ kíyàwó ẹ̀ lọ bá bàbá pé bàbá ti kúrò nílé láti jọ ìwọ̀n tí ríyàwó wọn sójú. Now I have never seen Baba Mohbad's wife. I don't know Baba Mohbad's wife. But when I now spoke to Baba, Baba now said, "Ah, Mr. Lagata, ẹ jọ̀ọ́ sà, pé ìyàwó mi pé ó fẹ́ wá kí mi, and ṣé máa ní kíyàwó bàbá má lọ kí bàbá ni?" I now authorize that pé kó jẹ́ kíyàwó wọn lọ rí bàbá. Up until today, I didn't see her face. I don't know who she was. I don't even know. But because Baba, I cannot disrespect him pé tó bá yẹ pé ìyàwó wọn, yes, let her go and meet his husband. So Gurexy wá confirm ẹ̀, ó wá lọ. Pàtó lọ tán, wọ́n gòkè, wọ́n ṣe gbogbo ẹ̀. I didn't know anything what happened, blah blah. 4 days or 3 days.
Onílé Ajé, please, can you just, this is almost 2 o'clock, since almost for the past 2 hours. Irọ́ ò lè ever do talk. Please. Ah, God.
Mr. Beneficiary, ẹ jọ̀ọ́, let me say something.
Lagata, you are muted. Lagata, you are muted.
Ìyọ́yọ̀, ẹ má bínú, mo fowó àtọmọdín lẹ́nu mà, ẹ má bínú mà. So níbi tí gbogbo wrong narrative yìí tó ti ń bọ̀ nìyẹn bẹ́nẹ́. Some people that I gave this guy number to, he went to tell them, or maybe òun kọ́ ló sọ fún wọn, I'm not sure, that I was the one who took Baba Mohbad away from Berekete. Ẹ jọ̀ọ́.
Ó ti pé Ògùn, ó ti pò ògùn, ògùn ṣiṣẹ́ lọ, ó máa ṣiṣẹ́.
Mo ní mo ní Ẹ bọ̀ nǹkan tó ń sọ lórí TikTok bẹ́nẹ́ was that Was that èmi ni mo gbé Baba Mohbad kúrò ní Berekete.
Go on, go on, go on, go on.
You understand? And my only involvement in that was because this guy called me and said Yes, and said that Baba need to sign a document in Lagos and he needed a place to stay.
Mr. Gurexy called you.
And I rendered the accommodation hotel for Baba to stay. So now, Baba Mohbad has never done anything wrong to me. Baba Mohbad did not do anything wrong to me personally. My name is not Aloba. I have been to Nigeria 2024 like three times. This year, I have been twice. I have not set my eyes on Baba Mohbad. Not for any negative thing, but just to avoid drama and to follow my spirit. Because I see a lot of jealousy. I see a lot of intimidation and I see a lot of lies. And once they know that you cannot stand corny, corny way, I am not perfect, but quick hour honest, I stand to be honest. So I didn't go and see Baba to avoid lórí Baba ó ń chase the clout ni. No, I was too busy. Tí bá wà lẹ́kọ̀ọ́, mi ò ń ráyè ara mi gan. I don't even have time. So now, wọ́n wá ń gbé narrative yẹn pé Lagata ló gbé bàbá kúrò lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Wọ́n gbé gbogbo narrative yẹn. The way ó ah mo dẹ̀ ń wò pé àwọn people yìí, ẹ jẹ́ n jáde lọ sọ̀rọ̀. Lagata, don't mind them, don't go and talk, don't go and debunk anything, má lọ sọ̀rọ̀. And I kept quiet. Onílé, wọ́n dẹ̀ da wo kínní, wọ́n dà lé mi lórí bàbá. Now, it is that woman tó bọ́lẹ̀ kọ́ńfì yẹn ni wọ́n á fẹjọ́ sùn pé, "Ah, look what is happening o, and this is the truth o." He said, "Ah, ẹ wá dákẹ́ bẹ́ẹ̀ yẹn, ẹ lọ sọ̀rọ̀. Ah, wo èmi kan ká ní kò yẹ pé mo mọ̀ yín ni, màá ti sọ pé ẹ̀yin lẹ náwó bàbá Mohbad." Mo ní ẹ̀yin ẹ béèrè lọ́wọ́ bàbá Mohbad, ṣé owó bàbá Mohbad miss látọwọ́ Lagata? That is, you have access to him, go and ask him. That will solve the answer. You know, say, "I know, I trust you. I know you can't do something like that. You have done a lot in this justice for Mohbad, blah, blah, blah." He said, "Wo, ẹ jẹ́ kí n já yín. Go out there and say your truth." Bẹ́ẹ̀ni, tí mo ṣe di ẹni tó ń jáde lórí TikTok láti máa explain ara mi nìyẹn, because sometimes silent means consent.
Yes.
And sometimes it does not mean consent, it just means that there are certain things that shouldn't be addressed or maybe nonchalant. I just don't give a fuck because I know the truth. Baba Mohbad knows the truth himself. So now, wọ́n wá ń drag mi, èmi mo gé bàbá kúrò ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, èmi mo náwó bàbá, èmi ń ṣe kinní kan, and I have never done this show. Mo ti sọ pé máa ṣe lórí show mi, but I left it. But some of my people that knows, I told them the truth, even though I didn't show them anything. But now that they saw it, that Baba's penny from the beginning till the end was complete. And if anything, I added more. Now, this narrative these people were now flying around about me, the problem they have with me is because I distance myself from the wrong doings of these people. You come for Baba, I come for you. You love Baba, if you say kini kan, kini kan, and I'm like, guys, let us calm down. You cannot stop.
Onílé Ajé, this is over 2 hours. Please allow me to say something.
You can drop. You can drop if you want to drop.
Onílé Ajé, don't Onílé Ajé, please.
Don't interject me, please. Don't interject me.
I think we cannot spend the whole day to make life to become two.
Oh, Onile, don't
Let us just Onílé Ajé,
Mr.
forget.
Lagata,
it's over 2 hours. I've never seen this kind of this kind of display of ignorance
Don't forget that I was alleged on this platform.
Mr.
at this level.
Lagata, please.
I've never seen such.
Mr. Lagata, Mr. Lagata, please, please. Trust me, you have said a lot. Let us give Mr. Gurexy. He also has a lot to tell us, so that it doesn't look like you are taking the whole space. Please, Mr. Lagata, Mr. Gurexy, please, you have the floor.
Yeah.
Sorry Sorry for the delay, please.
Thank you very much. I don't have much to say because ma
Mr. Gurexy, let me say something before you talk.
Before it goes ahead, please, any allegation should come with evidence.
Onílé, ẹ jọ̀ọ́, ẹ máa fún mi láyè láti play nǹkan kan. Ṣé ẹ mọ̀ pé a rí ọ̀pọ̀lọpọ̀ evidence lọ́wọ́ Lagata?
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ play nǹkan kan, ẹ jọ̀ọ́, mo fẹ́ request pẹ̀lú other account, ẹ jọ̀ọ́, ẹ gbé mi wọlé. Mo fẹ́ play nǹkan kan fún yín. Ohun tí Lagata send sí mi, mo máa play rẹ̀ sí yín tí Gurexy bá ti sọ̀rọ̀ tán.
All right.
Ta ló send kìíní sí yín? Kí lẹ sọ?
From where? Níbo ló ti rí credibility journalism ẹ̀?
Ẹ jọ, ta ló send kìíní sí yín?
Hello, Hello, hello.
Why you lying? Ta ló send
Ọ̀rọ̀ wa
Ṣẹ́rí, òótọ́ ọ̀rọ̀ máa ń gbìyàn lára ni.
Máa fohùn lẹ̀, ẹ jẹ́ ká kí
Hello, Yeti, wọ́n ní wa ẹjọ́ mute.
I want to play something.
Well,
I'm going to drop.
Okay, you can play. It's my time. You can play. It's my time.
Please let me just hear from you. Àwọn mọ́gàjì, ẹjọ́ ní sùúrù sà. Team Lagata, let me hear from you then.
Mr. Gurexy, hold on, hold on, please.
Okay, ma.
Mọ́gàjì will talk.
I'm giving you. It's part of my time. I have 2 hours as well.
Good evening. How are you? By the grace of God, we will get justice for Mohbad in the end. There is one statement that you made that caught my attention. Gbogbo tẹ sọ ni mo gbọ́, you understand? Ṣé rí èyí tí mo tẹ́ sọ kan nípa ti Maisi àti what's her name, Chiamaka, that happens to be Maisi's girlfriend, tó jẹ́ best friend di Mohbad, tó release the voice note tó jáde ńgbà yẹn láàrin Mohbad àti Wunmi. You understand? I had a show yesterday, and this was the thing that I had a show about Maisi's fake and àkóbá tó fẹ́ wá ṣe tó dẹ̀ fi ń ṣe rẹ̀ àti ẹ pé òun ló máa fi jẹ́ kí àṣírí tú in so many things, because a lot of people, I'm closer a bit, mo láwọn àbúrò tó jẹ́ pé ọmọ wọn rí mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ láàrin yẹn, bọ́mọ yẹn ṣe release video ipa tí Maisi kó nínú ayé Mohbad gan kó tó ṣaláìsí. So people like that came up to people's platform to come and debunk and chase clout and what parọ́ to mislead people. And these are the people all those people are looking for, all the African television and all of these
Fake TikTok that comes online that try to divert people's attention and give people wrong impression. So you understand? And closely, we have been working with this team, Temi, Wendy Gold, and all of that. There are still so many things. I just want to buttress what you said, that there is one single fact that me, I know that this Maisi and the girlfriend did on the voice note and their contributions while Mohbad was alive. Her real name is Dominica Chinwe, and her social media handle is Mommy's Girl. So you get so that one is a fact that I've known for 2 years. So well done to your job for standing up for your sister and coming out to put some light into so many things that we did not know. So Ọlọ́run á fún yín ṣe àdúrà yẹn àgbà. Oh, thank you very much. Because if you have to get out to our
King Lagata, thank you very much. We stand together to get the justice. But they are going down. That is justice. They are going down. But we need to work together. Thank you very much. So,
Onile, I'm going to say one something now.
Oh, no, no,
What
It's my time. No interruption.
no, Oh,
It's my time.
Can I
oh,
My 2 hours.
speak?
please, can I respond to that?
My 2 hours must be spent.
That's my voice. Can I respond
Can I
It is my
to you?
speak?
time. It is
That
Can I speak?
my time. No interruption.
No, it's not your time.
Don't
Can you shut up?
Never. I will not
Can you shut
Can
let any one of you
up?
I speak?
speak.
Can you shut that dirty mouth up?
No, host, please, oh, host, wait, host, hold on.
Can you shut up? It is my time.
No, no, no,
Ó
Can you shut up?
don't be rude.
jàjẹ́.
Don't be rude.
It is my 2 hours.
Ó
Don't be rude.
Onile, mute,
jàjẹ́ na your voice I play o.
Don't be
mute that
Na your voice
rude.
small boy.
ni o.
No, host, that is
Mute that small
I play your voice o.
host, host, that voice,
boy. Mute that
Na your voice
that voice,
kindergarten boy.
I play o.
host, can I respond?
Mute that kindergarten boy.
Àwọn voice tá máa tẹ lọ TikTok
Can I respond to that?
It is my time.
lélẹ́yìí.
I have my two hours.
No, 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 no. I have to respond to it.
I have my 2 hours.
Though. No,
Can you keep shut?
You can't respond.
they play the
Can
Let
voice and I have to
you shut
me speak.
respond to it.
up? Can you shut
Mr.
They no, no, no.
Lagata,
up?
They play that voice and I have to respond to it before she drop.
Can you shut up? It's my time. My two hours. Can you shut up?
Can I speak?
No, no,
Onile, Onile, tell him to shut up or you mute him.
Can I speak? Then you can respond after Gurexy.
Mr. Lagata,
It's my time.
Okay?
Mr.
no.
Lagata, please.
I will respond to that voice note.
My 2 hours. It's my 2 hours.
No, Mr. Lagata,
Let's play the game together.
I can spend it as much anyhow I want to.
Let's play the game.
Ọ̀dẹ̀ ni wọ́, ta ló fẹ́ bá wọn play game?
Wèrè ni ẹ, wà á kú lálẹ́ yìí.
Onile, do you want me to go ahead, please?
Ìwọ,
Mr. Lagata,
your hand has
Onile, do you want me to
Yeah?
come.
go ahead?
All right,
Ó yá, carry on.
Mr.
all right.
Ó yá.
Lagata, please. Just hold on.
Onile, do you want me to go ahead?
Hey.
Onile, can I talk, please?
Mama Yeti, ẹni sùúrù,
Mama Yeti, I give you 5 minutes of my 2 hours.
Yes, sir.
ẹni sùúrù, ẹni sùúrù.
Carry on.
Mama Yeti,
No, no, no. Mo kàn fẹ́ sáré sọ the reason why I play this.
I know, I know. Go, Mr.
He's already joined Wunmi team.
Ẹni sùúrù, Mr.
On Okay, let me go.
Gurexy ló máa.
I will go down.
Mr.
I will go down. I don't
Ọpọlọ
No, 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 no.
want to wait.
No, no, ẹ má lọ, ẹ má lọ. It's my time.
o
Mr.
My 2
Gurexy,
onílé,
hours.
Mr.
onílé o, onílé,
Gurexy ló máa determine yẹn.
onílé, please.
Yes, I give you 5 minutes of my 2 hours.
Onílé.
Láti 2:05 mo ti bẹ̀rẹ̀.
Okay, ma. Okay, sir. Okay, sir.
Ẹ máa lò lọ.
I'm not going to stay long.
Ẹ lò lọ, ẹ má worry, it's my time.
Okay. Meet Onile. The reason why I come up is already joined Wunmi team from since start 8 September 2023. Can you mute, please? 2023, the moment Mohbad died. And he's trying to defend that voice note that go viral between Wunmi and Mohbad. If you want to listen to it again and digest it, or you want me to send it to you, to share it to you, I can do that. So in your quiet time, you can digest what is coming out from his mouth. And at the end, that Temi platform, they are still alive, saying that we are working together. He's saying that about that voice note that go viral is fake. That is what he said. He's trying to rubbish that voice note, and he's even praising Wunmi's sister, Karimo, that lie that first came out and grant an interview with Bridget and Daddy Freeze, September 2023. He was praising her that he really appreciate that he stand with her sister. That is what he's saying here. The same guy that on your platform. That is why I rushed to come up, because Mommy Comfy should have played, but he's tired.
Ẹ ṣé wọn.
I think he's going to church early in the morning. That is why I come up to play it. I don't have to say anything. I will share this voice record to you and you will listen to it.
Ẹ ṣé wọn.
Thank you, Onile.
Thank you.
Let me get that.
Ẹ ṣé wọn.
Madam, ẹ má ti lọ, Madam Yeti.
Àwọn tó ń gba àwọn tó ń ja justice nìyẹn o.
I will have to respond though. I will have to respond.
The justice fighter Who have been running mouth since.
So that for those people that are recording, I would have to respond to that allegation again.
And as I continue with my 2 hours without interruption, without any interruption, without any noise, without any animalistic injection.
I would love to respond to that allegation.
Please and please, I'm on my 2 hours.
I will love I would love to respond to that lie and to that allegation.
I'm on my 2 hours. No interruption. Can you just shut up? Can you just keep quiet?
I would love to respond to that lies and allegation.
You don't. Nobody wants any. Nobody wants your response. You have spent your time.
No, because that voice note should have been played.
You have said all you want to say. Can you just hang in there?
That should have been played after Gurexy speaks. Yeah. But why?
Hello.
But because they play it first, I will defend.
Hello. I allowed it. It's still my time. My 2 hours. You spent more than 2 hours.
I will defend your life. Now, host, that voice, that voice, that voice, that voice is my voice.
Hello. Host, can you tell this boy to keep quiet and he respond maybe later? Can he just respond later?
Mr.
That voice, I don't want to forget.
Hey,
Mr. Lagata,
I don't want to forget the line of.
hey.
I don't want to forget my line of thought, please.
Don't give what you can. Don't give what you cannot take.
That voice note should not have played now.
Can you just shut up?
It should have been played later on.
Can you just keep quiet and shut up? Nobody is interested in listening to you.
But please let me respond.
Nobody wants to listen to you. Can you just hold on?
No, I will respond to that voice note.
Can you shut up?
No, I will respond to that voice note.
Can you mute and shut up?
I will respond to that.
Mr. Onile Aje, can you just mute him and let him shut up?
Number one, host, that voice, that voice you just heard, that voice you just heard,
It's my time and I'm sending my time.
Mr.
I'm
Lagata,
that voice you just heard, that voice you just heard is not a voice note.
sending my time. My 2 hours is written and let me just go on like that with my time.
Oh. That voice is on a panel.
It's not your time. Can you just mute and shut up?
That voice is not a voice note.
Can you mute and shut up, please?
That was a panel like this on Mr.
Can you just mute
Bene. Now,
Làgàtà ẹjẹ́ Gurexy
and shut up?
that
náà sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn
Can you
ìyá Ọ̀yọ́ ẹjọ́ ní sùúrù
sọ̀rọ̀
just fuck up?
mà ẹjọ́ ìyá Ọ̀yọ́ ẹjọ́ ní sùúrù.
látàárọ̀.
That voice note, Onílé, that voice note was exactly the
Can you just shut up? It's my time. It's my time. Okay, it's not your voice. It's AI, Abi. We were.
okay,
20.
Can you just keep quiet and let me talk?
No, no, that voice note, that voice is my voice, host.
Onile,
Mr. Lagata, I want to tell you something.
That voice is my voice. No, I will not. I will not accept that. No, they play that voice note before Gurexy speaks, so I have to respond to it because you know why?
Mr. Lagata, I want to tell you something. Mr. Lagata, I want to I want to tell you something.
For those that are recording, I need to respond to it.
I asked him. I called him to come. I called that mommy to come and play.
Mr. Gurexy, ẹ kàn fún mi ní 30, ẹ kàn fún mi 30 seconds.
I called her to come and play. It's my time.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
I have to respond
Yes, sir.
30 seconds,
Yes, sir.
to that.
30 seconds.
Yes.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mr.
Yep.
Lagata, I put it to you that me, Onile Aje, that voice note that I heard, that was not a WhatsApp call.
Yep. Yeah. Yeah.
That was a panel, like a TikTok.
Yep. Like this. Yes.
There's nothing secret about it.
Dated November 20, 2023, when everybody was still all fighting for justice.
So,
There was no division.
yes,
There was nothing of such. Remember, I said yesterday that division started when? January, February 2024, when people decided to say, I am Team Wunmi, I am Team Baba, I am Team Tingba, Tingba.
yes.
You understand? And that voice, they cut it. And this is why people are so manipulative. Yeah. And the people that cut this show are my, obviously, the people that are dragging me now.
Mr. Lagata,
And they try to send a wrong narrative about that.
Mr. Lagata, the reason why I am pointing it out to you is because I don't want you to defend it because it's actually nothing to defend.
Yes.
That was not a secret conversation. That was a panel.
Yep.
So don't defend it so that you don't appear like I don't know, because it's just like the conversation we are having here.
All right. But this is what they have fed the gullible viewers with.
But you have fought a kind of fight that pointed at you for stealing Baba Mohbad's money. Whereas the information, the evidences you showed us here says otherwise. So calm down.
All right.
Mr. Lagata, calm down, please. Mr. Gurexy, please, you have the floor. Mr. Gurexy,
Mr. Gurexy, wọ́n ń pè yín.
Ma, hello, mo ń gbọ́. Wọ́n receive call ni.
Kò sí problem.
Okay. Now, you see, in all this that have been said, and there is this platform earlier where I've been dragged and called series of names and I've been tagged a lot because Whatever anybody likes, let them say. I hold one thing. I hold every responsibility to my conscience. And there is only one crime I've committed, and there is only one thing I've done wrong. And that thing is protect Baba Mohbad with everything I know and everything I have. Against the devourers and those who were ready to consume him, like this particular guy or this particular boy. This one was addressing me as a guy. When even friends I have that are junior to me regard him as a street boy to them, calling me a guy. Ẹgbẹ́ mi gbogbo àgbájúmọ̀ pé, well, let's do that aside. Now let me go to the real issue. On though I might not get it as he said it, but bí n bá ṣe rántí màá máa sọ. On Baba Mohbad's TikTok, I never knew anything regarding Baba Mohbad's TikTok. And I was not privy to what was happening on Baba Mohbad's TikTok. You see this guy, he can manipulate, he can lie, he can, as in, if you see, as in, if you are looking for somebody who can scatter a whole town, invite this boy to that town. He can scatter it within 1 hour. Now, I never knew anything about Baba Mohbad's TikTok. I was just on my TikTok, seeing coins and this. They said they used to remove this money. I said, "Ah, how do I?" They said, and I contacted someone with all sincerity and honesty, because any money I got from TikTok, there's a kind of charity I use it for. Now, I contacted someone to get this money. As the person said, ah, nobody can remove money in Nigeria. That there is someone who can remove it because of PayPal and whatever. That the person will have to be outside Nigeria. I said, okay. Ah, who do you think I can contact? The person now said, I should contact Lagata. I said, ah, Lagata is like a brother to me. It's like a brother to me because anything wọ́n bá ṣe, máa ń bá ṣe tí ọkàn tọkàn ni. I don't doubt anybody I deal with. And I'm always open. All this recording and all these things that he has played, whatever, well, that is, even voice recordings that he had or whatever, it's because of his motive. That is why he was doing that. But for me, if I'm dealing with you, I'll be open, sincere, and honest. 100 on 100 until I start doubting you. Now, I reached out to him and said, I wanted to remove this thing, which he did for me at that particular time. And I said, it's okay, thank you. And you see, if I chat you only, I'll chat you and use sir for you. Not because of anything, because I was brought up in a home that is decent and respectful. Lagata cannot be up to me in every ramification of life. This I was pointing out was a sign of at least respect to humanity, which I always do to anyone that I talk to. That is me. Now, after reaching out to, after helping me out, after a while, Baba told me that he had issue with his TikTok. I said, what issue? He said, ah, his cousin, his family friend, like Mohbad age mate, but was a family friend that was helping him to remove money as refused to pay him back the money. I said, why are you using your family to be helping you to remove money? Because at one point, he told me there was this guy that was helping him to manage his TikTok. And that was his former PA. They call him Smart.
Okay.
This guy was helping him to remove money, and Even without the knowledge of Baba, this guy will remove money. Out if you can reach out to Baba Mohbad, he will tell you all this. I have nothing, nothing hidden or nothing secretive. Are you inviting Wicklow? Yeah, I have nothing.
Help us bring somebody up. Sorry, Gurexy, to interject you.
Okay,
Arifa, his name is Arifa. Arifa. Thank you.
They have not sent request. The person should send request.
Well, if once I'm done, I'm going to drop. He will bring him up because there is an issue. There is an issue that I will not want to engage that person.
No, the that nobody is going to interrupt you.
For legal, No, for legal reason that I know of. I at least it's a matter of being intelligent.
Oh, sorry Again. It's because that was the guy that told him to come and meet me to help remove the money.
Well, if, Well, it could be I know one.
Evidence. Witness rather.
It can be him, it can be somebody else.
It can be in the witness box.
I've forgotten, but someone told me. It's possible.
It can be in the witness box.
It's possible, but he never witnessed my account, and he never. So somebody could have. I told you someone told me. So forget about that one. Someone, I never said I did by myself. Someone said I should contact Lagata, which I did. And after Lagata helped me, Baba was like, "Ah, there is this smart who has been removing his money, whatever, whatever." I said, "Why did you now use this guy again?" Someone, a family friend. And after he complained and complained, I told Baba, "Sir, I know of someone who helped me to remove my own money from TikTok." And I said, "Baba, mo fi ọwọ́ ẹni yìí sọ̀yà. I vouch for him that, Baba, this guy will do justice to your money. And I know he will always remit your money to you because he's someone I trust." I told Baba that because Lagata had helped me. And I presented Lagata as someone who was sincere and honest. And Baba said, "Ah, there is no problem. Who is the question?" I said, "Baba, it's Lagata. I'm sure you might have this number or whatever." And I reached out to Lagata. "Lagata, ah, Baba wants you to be helping him to remove money. Oh, can you do it?" He said, "No problem, as long as it's Baba." And they started communicating. There was nothing. I had no business. I had no interference with how much or how whatever. Even him doing the calculation without any exchange rate or whatever, that he was the one giving the exchange rate, it's none of my business. As long as the man is okay with the way you are handling his TikTok finances, I don't have any issue. And how he was removing it, I didn't know. How he was paying it, and thank God, from all his analysis and from all his financial transaction breakdown, he never said he removed TikTok money from our account and I said, "Come and give me some money." I never did. And he never did. So whatever happened with Baba TikTok money is between him and Baba. And each time Baba, the only time Baba said, "Ah, this man has not, I call this guy, he has not helped me to do the money," was one time I told Lagata, "Have you helped Baba to do his money?" And he said, yes, he has done it. Even it was after Baba told me. Now, after he had helped Baba to remove his money for certain period, to God who made me, this Papariano has been going around. I consider that one as a toothless rabies dog that always bark, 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 bark. He has been saying it right from December 2023 that someone sent iPhone 13 to Baba, that they collected it and never gave it to Baba. I was like, how will I or someone else? I asked him times without number, who collected phone? Up to today, he never said it. Even right from when Baba was removing money in TikTok, we say, yes, Baba had 7 million, Baba had 4 million, Baba had 3 million. This is just a rumble rouser.
We are used to all these rants, and we don't consider them to be issue. So when he was saying Lagata was this, Lagata was that, Lagata, I said, ignore him. Because he has raised a lot of allegations against me, looking for attention, trying to make himself relevant or popular. I said, please ignore this guy. You have anything to say?
Lagata, Lagata, off your camera. You are consuming something. TikTok is sending signal that someone is consuming something. All right.
So I now told Lagata, please ignore this guy.
Sorry.
Anything he says, don't take it serious. He's just a wrongful loser and a chronic liar. That you don't need to give attention to whatever he says. In my church mind, I thought I was being fair to someone I consider a brother, not knowing he was going to say another thing later as he's saying it now. All this is ringing out. It's not the first time, it's not the second time. We have seen it on different platforms where he has displayed it. So we are used to all this. I'm used to all this narrative and lies that he has cooked on. And for the period of time that I was interfering with this guy, and why my, let me say, despite the fact that I was warned, cautioned by different persons, but I stick to, this is someone I know quite well and I know him very well. I was told that I should be careful of Lagata, but I have a very good close friend, my business friend, my social friend, a very good friend that I know his family, his children are my children, my children are his. We spoke and we were like, he mentioned Lagata to me. I said, you know Lagata? He said, ah, Lagata is my boy. I know him. Call him, let me talk to him. I call Lagata and said, do you know this guy? Hold on for him. And he spoke with this guy, and I saw the level of the friendly interaction between them. Lagata became somebody. I said, ah, well, kò sí nǹkan, ọ̀rẹ́, èèyàn ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi náà ni. And where I work, he mentioned like three, four persons that are very close to me. I said, ah, it's okay. I asked two of them that, do you know this guy? They said, ah, very well. Do you know this guy? They said, very well. That one built my confidence that whatever anybody is saying, ah, I know people that know Lagata very well, that even know his family. I thought he's someone that can be trusted. I never knew I was digging a hole that someone is trying to throw me into. After he collected, he helped Baba to collect money, which I never knew anything about. And that thing that he showed is email on Baba's account. To God who made me. It's not my business. It's not my concern. I knew nothing about it. And you know what? He has called Ogun. He has invited Ogun. Whoever that lie. You see, my words will not be much because I will not say a word. I would rather keep quiet than tell lies. God forbid, níbi tí mo wá dé yìí, nǹkan tí mo bá ṣe ni mo ṣe. Even if I'm a governor of a state and I embezzle, wọ́n ń ṣe dáadáa, màá ní mo ṣe ni. Ẹ̀wọ̀n lẹ́wọ̀n àtìrí sí. There is no law in Nigeria that say you should be killed for misappropriation. And káwọ̀ torí mi ì lè ṣe láéláé. So whatever I've done, I will tell you I did it. Mi ò ní torí yẹn parọ́ nítorí pé mo fẹ́ sọ̀rọ̀ tán kí wọ́n wá parọ́. I will never do it. And as I've said, the only crime I've committed was to protect and to save Baba Mohbad from all these devourers and lions who want to aggressively destroy and devour him. On the Abuja saga, we went to Abuja. While we were in Abuja,
Ẹ má bínú, Mr. Gurexy. Ẹ má bínú.
Yes, sir.
Mr. Lagata, if you are, tẹ bá ń gbọ́ mi bí ẹ ń sọ̀rọ̀ yìí o, yẹ. TikTok send mi ní signal pé kí n drop yín. I think people are reporting your account or maybe nǹkan tẹ́ ń jẹ and all of that. Tẹ bá ní account mi, tẹ lè fi wọlé, ẹ lè fi wọlé, please. Èmi mo drop yín o, please. Mr. Gurexy, please.
Okay, so on the Abuja saga, we went to Abuja. I accompanied Baba to Abuja. That's why leaving everything I had to do. Because all I was doing and all I was committed to is this justice. I went to Abuja with Baba. While we were in Abuja, very early in the morning, we go to Brekete. After the show, we sit, we explain, we narrate, we do this, we do that. Let me keep certain things for the sake of privacy. Now, it now got to one morning that we were going to Brekete. And the apartment we were, it's highly secured estate, but has a link road. It's a close, like a, let me say, a boulevard that has a curve. Well, at least it has a link to the main road. While we were walking down in the morning, normally a car used to come and convey us down to the studio. But this particular morning, the car man said he was going to the airport to pick someone, that we should try and get and sort ourselves out. And we said, it's no problem. And it's not our first time or second time. While we woke up, we were like trying to go. As we were walking, a call came in for Baba. Baba was receiving call. And because I don't want to have any interference, I don't want to have any interference with whatever Baba was doing. I took some step forward. Baba was walking behind me so that Baba can receive his call and then by the time we get to the bus stop or to the main road, we get out and go. Consciously, something just came to me that I should look back. While I looked back, I saw Baba Mohbad stopping by a car, a tinted car that only rolled down the front glass, the owner's front, as in the right hand front glass. I saw Baba Mohbad talking to someone in the car. As I look back, "Ah, Daddy, what are you doing? What are you doing?" "Ah, àwọn ẹni yìí ni, àwọn ẹni yìí ni." I said, "Daddy, do you know them? Do you know anybody? Please, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀." Suddenly, that person rolled off his glass and zoomed off. I couldn't picture who was in the car or how many people were in the car, tinted in dark. That one zoom up. And I said, "Daddy, why are you stopping that? Nígbà tí wọ́n, before you can, by the time you were stopping to talk to somebody, why not alert him and let him know?" Now said, "Ah, àwọn kan ni, wọ́n ṣe kinní kan. Ah, please, Daddy, ẹ má ṣe bẹ́ẹ̀ wọn." We were like being panic, and that got us to get late to the studio. And when we got to the studio, we were like, "Ah, nǹkan kan ló ṣẹlẹ̀, àwọn kan ní kinní kan, kinní kan, kinní kan." We explained. And ordinary president now said, "Ah, hey, Baba, you need to be very careful, not for you to be kidnapped. They could be kidnappers trying to talk to you, and all of a sudden they will just drag you into the car and take you away. That, ah, you need to be very careful." That was when Brekete echoed that thing in the studio. And after that show, the lawyer, Barrister Odumosu, called Baba Mohbad and said, "Ah, you need to come down to Lagos o, because time is going for the DNA application to be signed so that they can bring it in."
Kí la bá wá bí báyìí? Ọ̀rọ̀ case náà ni. Kí ló ṣe, kí ló fẹ́ máa ṣe tó fẹ́ máa dúró? Ah, wọ́n ní kẹ́ ẹ tètè máa bọ̀. It was Barrister Odumosu that called Baba to come and come and sign the DNA application so that the court, they can submit it to the court. They now said, we now told Brekete that, ah, this Baba will be coming back to Lagos the next morning so that they can sign the paper this evening, so that they can sign the paper, whatever, whatever. It was just like, no problem, no this, no that. And by then, we just got the ticket and flew back to Lagos. While there was a kind of, there was news is all over that Baba was about to be kidnapped. So a lot of calls, a lot of things, a lot of panic started setting in. And by this time, Lagata was someone I was talking to. Kò sí nǹkan kan tí mo ní hide, kò sí nǹkan kan tí mo fi ń ṣe. But he was the one, he was always calling. He always want to know. And since I consider him to be a brother, I was not hiding anything to him. Nígbà tí mi ní nǹkan kan tí mo fi ń pa wọ́n, if you call me, I tell you as it is. Ah, tó àwọn máa wọ. As he was talking to me, he was also talking to Odumosu. He knew that Odumosu called Baba to come to Lagos. But by the time we got to Lagos, it was getting a bit late. It was getting late. As we landed, ká tiẹ̀ tó kúrò l'Abuja, I had called him. As in, we have spoken that Baba is going, you know, that if we get to Ikeja, I will have to go to my house. Baba need to be kept safe and secured. Well, at this time there was tension, and I don't want to be found wanting if anything happens to Baba. Let me just ensure. And you were the only one I was speaking to. Kọ́lọ́ má jẹ́ kéèyàn mú ọ̀tá lọ́rẹ̀ẹ́. Immediately we landed at Ikeja, nítorí a ti sọ̀rọ̀, I call Lagata, Lagata jọ̀ọ́, ibi tó ní bàbá fẹ́ dé sí. Èmi lẹ̀ o, kọjá aago 12 ni mo wọlé. It's okay. But for Baba to be heading to Ikorodu by this time, past 10, jọ̀ọ́ nítorí Ọlọ́run, tí nǹkan kan wá lọ ṣẹlẹ̀ ńkọ́? And there were a lot of rumors that certain forces were after this one. I was like, Lagata said, hold on. He waited for some time at the airport. Before he now said, there is an hotel. He gave me the address. At that night, I led Baba to that hotel in Isolo area. I did not sleep there. I left that hotel just to ensure that Baba was okay, safe, and secured. And Baba, I said, Daddy, I have to go to my house. I have to go to my family. Since all these days that we left, you can be here so that the next morning you can go to Palmgrove, Ikorodu Road, and sign the document. Then you can go to your house. But ẹ má worry ṣá, bí wàá ṣe ń lọ, àwọn communicate pẹ̀lú yín, àwọn bá yín ṣe Uber. Ibi tẹ́ ẹ bá ń lọ, I can do it on my own, and don't worry, I'll settle that. I left Baba there. Baba said, "Ah, àwọn nìkan làwọn fẹ́ wà níbí báyìí, kìnnìkan kìnnìkan." And I said, Daddy, ẹ wò, bóyá tó wá di àárọ̀ ọ̀la, ẹ pè ìyàwó yín lálẹ́ ìkọ́ ẹ ti dé bí báyìí. So by tomorrow morning, call your wife to come and join you, which he did. And I left that very night. I left Baba at that hotel that very night. Mo dẹ̀ lọ ilé tèmi. Ìgbà tó dẹ̀ yá, I think it was the next day or the third day, bóyá one night or two nights ni Baba sùn bẹ̀. And he went to sign the document and he left. There was nothing I hide from anyone. With all those he was showing, he was saying, he was doing, he was saying. Well, I don't think I ever told you I was going to see, because the last time you showed this 10,000 naira was you said I was going to Baba's house. But today you said I told you I was going to a police station where Baba I don't know. Maybe it's part of the money you helped me remove. I don't know. I can't remember. But at least I never brought a personal problem to you to solve. Yes, you wanted to say something. Yes, sir.
Ẹ má bínú o, sir.
Yeah.
Ẹ mọ̀ pé a máa ń pé gbọ́n ni, à ń pé gọ̀.
Bẹ́ẹ̀ni, sir.
Àmì nífẹ̀ẹ́ kẹ́ feel pé bóyá why am I asking you this? The reason why I want to ask you this is just for everybody here, that are really asking for answer. I remember justice for Mohbad ló fa gbogbo rògbòdìyàn yìí. Sir, ṣé nǹkan tí Lagata ṣò yẹn nípa owó tó bá bàbá Mohbad yọ yẹn, ṣó ní, is there in any way tó jí owó bàbá Mohbad nígbà kan?
Hello, sir. You see, I am a graduate of social science that deal with empirical studies. Now, let me tell you, with what he showed it to those who were interested. Sir, I never said Lagata stole anybody's money, and if he has done that, it is not for me to say it. I don't know anything about what he showed. How will I know whether he stole money or he didn't steal money? The question is even, or the narrative is even trying to expose himself the more. Because I never even, there nothing concerning with the transaction between him and Baba. Because I never had anything to do with it.
Okay.
Kò kàn mí náà. Ó jówó kò jówó, èwo ń tèmi.
One more question, sir, ẹ má bínú.
Yes, sir.
Ṣé mo pé
Hold on, hold on. And bàbá ò ever sọ fún, bàbá ò sọ fún èmi fúnra mi pé ó jí àwọn lówó. So bóyá bàbá lè sọ fẹ́ lómi. But so I am not interested in whatever transaction or whatever financial deposit that transpired between the two parties.
All right. Sir, mo fẹ́ kẹ́ ní kinní kan lọ́kàn o. I'm not in any way backing Mr. Lagata up. Ẹ kọ́kọ́ níyẹn lọ́kàn nù. The reason why I'm saying this loud is because while he was saying everything, he was showcasing evidences, conversation, receipt and voice messages, which clearly shows that during the period of time tó ń bá bàbá Mohbad ṣe, they had a clear understanding. Now, transporting to your side of your short relationship, it also shows that ọba yín yọ owó, ọba yín yọ̀ kan, mi ò rí, there is no evidence pé bóyá any issue pé bóyá ó yọ owó yín. So I want to ask, within that period of time tẹ́ fi wà ní good time, did he steal your money? Did he take your money without remitting from the TikTok something, please?
Well, as far as I'm concerned, he never removed. The only thing is it was the exchange rate was reducing the money. Well, at least as far as I know, I was okay with whatever happened. And from my message to him, I was appreciating whatever he did.
Ẹni sùúrù, did you see that anytime he withdraws the money, he will show what TikTok has removed from it? Then how much is the balance in total? There is always a screenshot for that, which he also displayed. So do you think he manipulated the exchange rate? Because
Sir, oh, I am not, well, let me say, I can't, as far as I know, I am okay with whatever. It's not the money I look. If it's money I invested in business, I'll be keen to know how every cover up goes. My business, nobody jokes with it. But this one is a charity gift. So as far as I know, I'm okay with whatever he has remitted. And I can never tell anyone or say to anyone that Lagata either defrauded or stole my money.
Okay.
Host, thank you so much. Good evening. Good evening, everybody.
Good evening.
And we thank God that this is happening because sometimes accountability is important.
Mr. Duke, ẹ má bínú o. We have to ask Mr. Gurexy if because he has his time. I'm not saying that I just don't want Mr. Gurexy to think we are being disrespectful by interjecting him because he was actually saying something before I brought him in. I'm really sorry.
Ó yé mi, but ó yẹ kó carry wa along and I be typing it. I know that Gurexy means well in his own world about justice. But ìgbà tí mo wá tí tó wá jáde tó wá ṣe nǹkan tó ṣe yẹn, ó ṣò wá ní evidence.
Tani tani náà?
Is it the same team Lagata right now here? He showed us evidence. We're not dumb. And we just don't want people to talk just for the sake of what you can bring from your memory. If the first thing he has to do is confirm pé gbogbo nǹkan tí Lagata show wa ó correct. We have to talk about integrity. Integrity ló jẹ́ kí case yìí fail when men fail to be truthful. So me fẹ́ cut ẹ short, Gurexy. I'm sorry that I've come up to, but mo fẹ́ kó because gbogbo wa náà la fẹ́ believe ẹ. They call you last man standing. A lot of things that happened around you and you're here, o kàn ń sọ̀rọ̀. Yes, à ń gbọ́ ẹ. But does it make sense? It's not still adding up to what nǹkan tá a fẹ́ gbọ́ látẹnu ẹ. Ṣé bọ̀ yìí ẹ sorry, team Lagata, má bínú jọ. Ṣé Lagata ṣé ó ṣe àwọn nǹkan tó ṣe tó ṣòwò yẹn? Can you conf mọ bí Naira Marley ṣe show wa evidence? Ó fuck, ó mess everybody up. Ó dẹ̀ ó mọ̀ pẹ̀lú you to understand. So kì í ṣe pé a fẹ́ máa gbọ́ ṣé wọn pé èmi gan ṣì ní nǹkan pẹ̀lú ẹ̀, and I'm not going to go there right now because it's not right now, but a fẹ́ believe ẹ because ìwọ ló close mọ́ bàbá jù.
Hello, hello, Mr. Duke.
Okay.
Don't go too far, and at least I can read between the lines and understand the angle at which you are coming from. So there is always a response to whatever you bring on board. With what you are saying that you have shown, maybe you can call ask Baba to print his statement of account because on what he showed on Baba, are you expecting me to interfere in Baba's account? Because at times when people talk, you try to
Account sílẹ̀ ẹ Gurexy àti lọ síbẹ̀.
Hold on now, the transaction between him and Baba. Hold on, hold on, hold on, hold on.
Mr. Lagata sọ pé òun èmi ò like ibi téèyàn ti ń fi ibi iṣẹ́ olóore o ò lè gba owó yẹn, Gurexy rò ó.
The transaction between him. Hello,
O ò lè gbà and you needed that money and you were saying thank you.
Hello, hello, Mr.
Ìgbà wo ni nǹkan kan tó change láàrin yín?
Onile, Mr. Onile, Mr. Onile, have I ever contested anything regarding what Lagata did in the area of money with me?
Kí ló ṣẹlẹ̀ gangan tí nǹkan kan fi ṣẹlẹ̀? Kí ló
No.
Maybe you help us enlighten some people who are difficult to comprehend certain things. Now, the thing is this: a lot of what he showed has to do with Baba, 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 Baba. I think the transaction that he showed between me and him were like two or three, which I never contested.
Two or three.
Hello, hello, hello,
It's It's actually four. Two for your TikTok and two for my
Nǹkan tó ń jẹ́ kí ẹ tí ẹ tí Lagata jọ má bínú.
hello, hello, Mr. Duke, can you just
No, nǹkan tí mo ṣe ń béèrè ni pé at the time tí wọ́n realize pé òun help, gbà ló mọ̀ pé òun gan help bàbá náà ìgbà, because we saw transaction that happened.
I think you I think
Máa gbọ́. Oh, ẹ Gurexy, ó kò lè gbọ́ pé àwọn èèyàn wà níbí.
Hello, Mr.
We follow the transaction as it happened simultaneously.
Duke, Mr. Duke, Mr. Duke, Mr. Duke. I think you can go that question. Go and ask Papariano, please. Go and ask Papariano because jumping into a matter like this,
Going. Má sọ̀rọ̀ yẹn, èèyàn ṣòwò ní evidence.
Mr. Onílé
Ẹ má bínú o.
Mr. Onile Aje, can you come in? Because I think I'm engaging you, not anyone that is just jumping in.
Mr. Duke, please.
Can I ask a question?
Mr. Duke, please calm down.
One question, sir. Can I ask a question directly to Blessing?
Team Team Lagata,
Okay.
Please, ẹ ní sùúrù.
Okay, sir.
Ẹ jọ̀ọ́.
All right.
Ẹ jọ̀ọ́. Mo bẹ̀ everybody tó wà ní ẹ̀yin panelists àti everybody tó wà ní comment section. Mo fẹ́ sọ nǹkan kan. Mr. Gurexy, Mr. Lagata, mo fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ yín. I'll be really happy tẹ́ bá lè ṣe fún mi. Ṣé mọ̀ pé bẹ́ẹ̀ méjèèjì ṣe wà ẹ́, you are forces. Why did I use that phrase, that you are forces? Do you know that in honesty, tẹ́yìn méjèèjì bá really fẹ́ justice for Mohbad, like I want, and I know a lot of people who are genuine about getting justice, true justice for Mohbad. Do you know that both of you are forces? If you truly want justice for Mohbad, you are going to put aside your differences and pick your pieces níbi tí a ti káwé kìsà wá sí. It is okay to have differences in relationship or friendship, sometimes in situationship. Ẹ jọ̀ọ́, gbogbo atótónu back and forth yìí is not going to take us anywhere. Mr. Gurexy, you are an elderly man. I respect you. I love you. I don't know you. I met you on TikTok. Just the same way I don't know Mr. Lagata. Trust me if I tell you this. I met him on TikTok too. But me as an individual, I've seen all our strengths. I've listened to Mommy Ire Anu, Yeti 70, God, Fear of God, Faithful God. I've listened to this woman here by name, Mother Dearest. I think she's the one with IGR clothing and now. I put it to you. If truly both of you want justice for Mohbad, and Iyoyo, thank you. If truly both of you want justice for Mohbad, you will put aside your differences because nínú ọ̀rẹ́ ni ọ̀tá wà, nínú ọ̀tá ọ̀rẹ́ náà tún wà ń bẹ̀ o. Ìkan tá dẹ̀ ń fà lọ́wọ́ ara wa yìí tó dàbí pé à ń gbọ́n mi sí kòtò yìí, ìjà dé lórí dòwe tó wá dàbí pé kẹ̀kẹ́ bàjẹ́ kò ṣeé tò báyìí, because gbogbo nǹkan tá à ń sọ yìí àwíjàre ni. Ó ṣà nígbà kan rí tí ẹ̀yin náà dá sí Làgàtà tó yẹ pé ó lè má wà nínú nǹkan tẹ táìpù náà. Ìgbà kan wà rí tí Làgàtà náà dá sí yín. The circle goes on and on, back and forth like that. When somebody tells you that Onile Aje is not a good person, have you asked yourself, ṣé ìgbà kan wà tí Onílé Ajé, ṣé kò sígbà kan tó Onílé Ajé dá sí ẹni? Because I'm not telling you who be this one. All this miscreant. Today I don't want to, Sally XXL. If you type that nonsense again, that could work. I know where to place you.
Host, I'm sorry. Host, host,
Don't bring your
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú sí, ẹ jọ̀ọ́, ẹ má bínú sí.
Don't bring your shenanigans
She's saying she's saying that because she knows what is going on.
Ẹ má bínú sí, ẹ jọ̀ọ́.
She has been in justice for a long time.
Let that be inside our mind.
Onile,
Don't bring it here because we are not going to come here tomorrow and still be having this conversation.
I apologize on her behalf.
Now, ọjọ́ wo la fẹ́ jà míì tá a bá parí eléyìí?
Sorry.
We can't be coming every day to be dealing with the same situation over the time. Ọjọ́ wo la fẹ́ mú? Ọjọ́ wo la fẹ́ sọ pé a fẹ́ jà ìjà justice for Mohbad without us antagonizing ourselves, without us repeating The same thing over over again. Àwíjàre máa ń àwíjàre, táwíjàre bá pọ̀ jù, ojú ọ̀rọ̀ gangan àní mójútó. Ọjọ́ wo la fẹ́ mójútó ọ̀rọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan? Because there are too many problems. Some of ìjà tá à ń jà sí, tá à ń bára wa jà yín sìn, it's a personal issue. Kò ń ṣe dandan pé it's not a must pé ká jẹ́ best friend. It's not a must. But when we are in a certain direction, pé this is what we seek, we are going to leave our differences. Do you understand the reason why Nigeria looks like it is stagnant and we the subject as a citizen? Because there is something they imposed on us, which is weaponized by the people who are benefiting the goods, the resources of the country called Nigeria, contraption called Nigeria. The politicians, the political actors, and the political elite, they have one common interest. Do you know the common interest? The public funds and resources they steal, loot, and embezzle, then share amongst themselves without any form of discrimination. Now, we the poor masses have one thing in common, one common interest. What is the common interest amongst the poor? The poverty they created, suffering and hardship, and the insecurity. That is what me and you are dealing with and benefiting from. Then when we speak in one tone that we are supposed to come together to fight, you will see some people claiming to be from the northern part of Nigeria. Some people will be said they are from the west, southwesterner, southeasterner, and south southerner. This way, we continue to be divided through ethnicity and tribalism and religion. That is the same card all of us, I'm going to involve myself now. That is the same card all of us are playing with this justice for Mohbad. Nígbà tẹnu wa ò bá kò, báwo la ṣe fẹ́ rí justice for Mohbad? If Baba Gurexy, Mr. Gurexy, tẹ́ ẹ bá forgive Lagata for whatever reason, ọjọ́ ò lè fẹ́ jà mí. If Lagata, if you don't forgive Baba Gurexy for whatever reason, ọjọ́ ò lè fẹ́ jà mí. Everybody that came on my live yesterday, they are all angry with Lagata. But there's something a lot of people don't understand. Gbogbo àwọn tó ń bínú sí Lagata, for what I observed yesterday, they all meant well. They are all seeking for justice for Mohbad. But whatever that transpired láàrin yẹn, tó fi di pé gbogbo ẹ̀ wá dàrú, tó wá di pé eléyìí mú team kinní kan, tọ̀hún mú team kinní kan, ìyẹn gangan la máa work on. Ah, ọ̀rẹ́, má bínú o, nǹkan tó ṣẹlẹ̀ yẹn o, kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Lágbájá sọ pé, tàmẹ̀dù sọ pé, kò ń jẹ́ kí ìlú tó o. This one said this, that one said that, kò ń jẹ́ kí ìlú tó. Ọjọ́ wo la fẹ́ kúrò lórí pé Lagata ń bínú sí Baba Gurexy, Baba Gurexy ń bínú sí Lagata? Some group of mothers tó really fẹ́ justice for Mohbad, the likes of Ire, Mama Ire Anu and all of them, Yo, from what I've noticed, for what I've seen, they are all seeking for justice for Mohbad. Ọjọ́ wo la fẹ́ kúrò lórí pé Ìyá Ọ̀yọ́ sì ń bínú, Ìyá Ire Anu sì ń bínú? We need to get this off the mind, off our minds and our heart, our whatever.
Nígbà tọmọdé ẹlẹ́nu jù, má bínú. Ìyá Ọ̀yọ́ tó sọ yẹn, and please don't be mentioning names. I was abused by that same woman. Are you saying that I'm not looking for justice? Nǹkan tó dé tó ṣẹlẹ̀ ló jẹ́ kí a jọ máa sọ̀rọ̀ right now. I went to a platform to defend what is going on and I was abused. Ṣé ìyẹn ló máa gba justice? Ṣó ti wá gba justice? Èbú yẹn àti pé ṣó ti gba justice nísìn? So we have to understand that.
Onile, can you block this thing of an idiot?
Who is that?
Ṣé mi?
That thing of an idiot.
Èmi?
It's not you.
Timi.
Èmi? Eh?
Not you.
Oh, okay.
I'm checking the
The thing is, a ti realize pé kó fi lè gbé Mohbad jáde láti inú ilẹ̀, it takes a lot of us to lend our voice. A dẹ̀ mọ̀ pé àwọn gọ́ọ̀mẹ̀ntì yóò ready láti fún wa ní justice. Ó wá ń ṣépè fẹ́mi. Kí ni point? Ṣé mi wà ní Nàìjíríà tó ti ń jìyà ni? Ìyà máa jẹ anybody pé wà láìtàláì. Bàbá Mohbad gan bó ṣe wà yẹn, gọ́ọ̀mẹ̀ntì rán òun gan létí. Ibi tó ti lè mú. Kò sẹ́ni tó lè save ẹ̀, ó láti save ara ẹ̀. The way that we can save him is àwa sọ pé Wùmí, ọmọ tí ó ní account tó fi ń gbowó ọkọ ẹ̀. There are things that are not right and kò sí ẹni tó lè defend Wùmí. Gbogbo ìjà tá à ń jà yìí kò make sense. Gurexy bó ṣe wà yẹn, and I only said it once, I like him because when a man stand by another man, it makes sense. But are you truly there to help him or but to help yourself? But due to the situation tá a ti rí ní journey yìí, èmi ti wà convinced pé Gurexy is not truly there for what I am truly there for. So I can't align with him because èmi kan ti help ẹ̀, ó lè ṣépè fún mi lálẹ́. Ìgbà tí mo mọ̀ pé accident, I was shaken. Mo dẹ̀ fi sweat mi, mo dẹ̀ send ẹ̀ sí wọn. Anybody in this, they can come and meet me, and that's why I will always attack Gurexy, because èmi believe nínú ẹni láti bẹ̀rẹ̀. Ìwọ dẹ̀ nìkan ló lọ́wọ́ body yẹn àti family member Aloba tí ò fẹ́ sọ fún wa. Ìwọ nìkan ni. Even though nínú autopsy ọ̀hún sọ fún wa pé ọrùn kán, ìwọ nìkan ló lọ rí ṣé ọrùn yẹn kán. There are things that you've not told us and you've held to yourself. We would always support you. Èmi ò tiẹ̀ fẹ́ kó kú. Ìgbà tí mo gbọ́, kí ló dé, èèyàn ni ẹ̀ náà. I'm not after you. I'm not interested in your life.
Hello, Mr. Duke. Mr. Duke, hold on, please. Well, I don't think I'm not a destitute and I'm not a poor man. Whatever you have given, you did it for humanity and you are highly appreciated. And let me say this to everyone. When I had an accident, I reached out to my brother and a friend called York to just to show him that this is what happened. Someone reached out to you. And now, when I came to life, probably the next day or the third day, it was like, what is going to happen next? Allow the doctor to examine. They did all they wanted to do. I said, well, it's going to be a maxillofacial surgery after a lot of medical treatment. That this is going to cost a lot of money. I couldn't stand at the hospital to write a check or to go to the bank. The bank that I could do transfer, I had limited funds there. You can help me with some token just to like get on to the bank and at least I'll sort myself. Let me just sort them because the money available cannot. He now said, ah, because of what I do, I shouldn't even, at least my money should be my money, that let them see what I said, okay, whatever you want to do. You reach out to one or two persons, they placed on phone and they said they wanted to raise money. I told them, please do not go public for me. Don't let any public contribute any money. If York is listening or York, I can tell you, York was on the call, Mr. Muyiwa was on the call, and then my lovely sister Wuki Jesse was on the call that time.
Wrong.
Hold on, hold on, hold on, hold on.
No, àwọn tó ṣe é lóore, òun fi ibi sọ wọ́n pẹ̀lú nǹkan tó ń bọ̀bọ́ ẹ̀ Lagata ní pé òun bẹ́ẹ̀ gbọ́wọ́, ó sọ pé ẹ kí ló wá tún ṣe.
Let me just explain. Let me tell you, hold on, I'm going back to
Èmi sọ pé ìgbà tí mi gbọ́ pé o l'accident, I was moved.
Madam, Oga, Oga, hold on, hold on, I will address you.
Tó o wá tún sọ pé kí ló tún wá fẹ́ sọ fún mi pé ṣé mo stupid ni?
I think, hold on now, hold on. I never said you didn't.
Onílé.
Ẹjọ́ yọ̀yọ̀, ẹjọ́ yọ̀yọ̀.
Onílé. Ẹ jọ, èèyàn l'accident, Afúnyàn lówó. Kí ló ti jẹ́ lórí tí mẹ́lẹ̀?
Mi ò tọrọ owó lọ́wọ́. You nobody said he heard my voice note begging for
Sọ náà nìyẹn
Sẹ́yìn ni
money.
tó ó ní bó ṣe lè
ó fún wa ní
If you
máa wò ó
justice.
did it, you did it for humanity.
ìyá Ọ̀yọ́ ìyá Ọ̀yọ́ tó definitely òun ló ṣẹlẹ̀.
Wọ́n sì lè gùn lé lórí. That will not, that will not even that
I know that they will believe her more.
Ẹni family rẹ̀ ń jìyà tó lòun kúrò nínú ewu.
You know, you can't, that cannot arrest my voice. Oh, Rami now, you did it for humanity.
No, Gurexy, ah, arrest the voice.
And I always do my own to others too.
We are all still looking for justice.
Kò sẹ́ni tó need assistance tí mi ò kì í give well.
Nǹkan tá a ṣe wà yìí, men have to prove themselves.
Hold on, if you have done it, you did it for humanity.
Máa gbọ́,
Mr.
Hold on,
Duke,
Gurexy,
hold on. Let
Mr.
men have to prove
Duke,
me address,
themselves.
Mr.
let me address
Duke,
They have to prove themselves.
you.
Mr. Duke,
Èmi wò, èmi ìwọ kọ́ ló kọ lẹ́tà. Crowd ò pè mí. I felt your pain. Ìjà bàbá Mohbad ló ń jà and you fell into that predicament. And I felt concerned that kí ló dé last no máa wá gbọ́ èmi ò fẹ́ gba glory lórí ẹ̀.
Then you did it for humanity.
I don't need, I'm just mentioning it because bó o ṣe bó o ṣe decline ní Team Lagata of ẹni tó yẹ pé ìgbà 20K ó bẹ́ẹ̀ gbà á, ìgbà 40K ó bẹ́ẹ̀ gbà á, but now you're not telling me so àti ìgbà wo ni vengeance dákẹ́jọ́ vengeance ló jọ má bínú
Oh, hey, then why are you raising it up? If why are you referencing it? Hello, Oga, Oga, your word, it it become, it's getting regular that your words are not aligning. Your words don't align.
Mr. Gurexy, ẹ calm down.
ìgbà tí ìgbà wo gbogbo ló
Your words don't
Mr.
bínú sí
Duke,
align.
Team Lagata?
Mr. Duke,
Báwo mo ṣe máa ní accident tó máa ló dáwó tó wá ń pariwo
Kí ni gbogbo rádaràda
Ìgbà wo no ìgbà wo gbogbo ló bínú sí team kí ni bọ̀bọ̀ yẹn ṣe
lé mi lórí? Èló ló dá? Show me your receipt, I will refund you right now.
Mr. Duke,
fún ẹ ẹni tó ń bẹ gbowó tẹ́lẹ̀?
Èló ló dá? Èló ló kúnlẹ̀?
Mr. Duke,
Mr.
Ṣé wọ́n tọrọ owó lọ́wọ́ ẹ ni?
Duke,
Káàkiri.
Ah ah.
Mr. Duke,
Èyí.
Host, host, thank you.
everybody come to justice for Mohbad voluntarily.
Thank you very much.
Stop.
I think I have an emergency.
That is not justice for Mohbad.
I have an emergency and I might probably drop now.
Oh.
But before I before before I go, before before I go, before before I go,
Oh, èmi ní voice láti play o torí Team Lagata record Baba Mohbad 2023, ó record voice wọn.
Emergency gig.
before I go, right? A voice note, sorry, a live show was played on this live show, and it's again unfortunate that some people, like I've said before, we all have different way of assimilating things and understanding things. Even anybody in their right sense of mind that listen to that live show without being biased or trying to manipulate the viewers or the listeners will know that that was not a secret conversation. It was an open conversation on a panel like this, dated 20th of November 2023. And this, everybody, like I said,
Mr. Onile Aje, it's still my time.
the
Let him play what he wants to play on time.
can you know I'm mute for you since so make you just mute.
Eh, well, at least my 2 hours is still running. I've not spent it.
It's it's complete. You spend more than
Eh? I just spent 1 hour. I still have 1 hour one. So, Mr. Now let me now say this. What Mr. Duke said is not new. He has been saying it. Even if you go on another platform, he will come again.
Mr. Mr. Gurexy, ẹ yá mi ní 5 minutes nínú time yín.
Yes, sir.
Ẹ yá mi.
All right, sir. All right, no wahala. 5 minutes.
Team Team Lagata, don't go anywhere. Kẹ́ tó lọ, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, mo fẹ́ witness nǹkan tó fẹ́ sọ yìí. First of all, Mr. Duke, I don't know you. I'm meeting you for the first time. From what you said about you sending money to Mr. Gurexy, obviously Mr. Gurexy didn't beg you for the money. He didn't beg you for the money. And to be honest, you're not even supposed to discuss that here.
Fẹ́ gba glory.
You might have your
I did not. Nǹkan tó ṣẹlẹ̀, ó mọ nǹkan tó ṣẹlẹ̀, nǹkan tí má bínú, Team Lagata, I always call it bọ̀bọ̀ yẹn. I'm not this kìíní ẹ, but ìgbà tó ń show pé bọ̀bọ̀ yìí ó show bóun ṣe ń send owó sí TikTok kò lè ṣẹlẹ̀ ní Nàìjíríà. In fact, tó bá fún bọ̀bọ̀ yìí ní gift lálẹ́ yìí, as in Gurexy, ó má láti wáyàn tó máa bá a coins yẹn, ó lè ti wá rẹ́ lòmíì o tó ti ń ṣe dáadáa, but Lagata was his helper. You don't bite the hand that feeds you.
You are pointless.
No, no.
Pointless.
Hey,
Pointless.
Mr.
hello, Mr.
Duke, Mr.
Duke. How many transactions did I do with?
But you should have
Vengeance, don't say
How many transactions did you
gone to somebody else. You should have gone to somebody else.
Mr. Gurexy, Mr. Gurexy,
Ó mọ̀ nǹkan tèmi ṣe ń sọ bẹ́ẹ̀ host.
Okay, sir.
ẹ má sọ̀rọ̀.
Ṣó ẹ jọ̀ọ́ ẹ béèrè lọ́wọ́ Gurexy, ṣó mọ̀ pé Lagata náà ló ń help baba Mohbad? Ẹ jọ̀ọ́ já question And ìgbà wo ló mọ̀?
Ẹ wo ẹjọ́ bọ̀bọ́ yìí kúrò.
Because we have saw a transaction that happened in the same day, láàrin same day.
I think he needs his education. Ó yẹ kó ti ó need education ẹ̀. Ẹ jọ, he needs his education.
So did he know?
Mr. Duke, Mr.
Because he's claimed to say that he does not.
Duke, ẹni sùúrù. Mr. Duke, I don't know the issue you have with Mr. Gurexy, but I tell you what, what you said here, it doesn't tally with what we are discussing. Mr. Gurexy lè ní issue pẹ̀lú Mr. Lagata, and I tell you what, I'm trying all I could to put them back to shape. I'm not saying they should be best whatever as they were before. Yeah?
Host, I'm not interested.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Ẹ má bínú. Okay.
It's okay to have your personal issue with Mr. Gurexy being reserved with some information.
It's not a personal issue. Tẹ bá sọ pé personal issue yẹn, ẹ ti jẹ́ kí Mohbad justice ó jẹ́ pé personal justice.
Ẹni sùúrù, ẹni sùúrù.
Mo nǹkan problem tí mo ní pẹ̀lú Gurexy, because you said you didn't know. Let me now tell you. And Gurexy has ó fẹ́ sọ lẹ́ẹ̀kan, ẹ̀yin lẹ́ẹ̀kan tẹ̀ short. Ó ní mo máa lọ every platform to challenge him. Kí ló rí ìgbà tó lọ tó nominate ara ẹ̀ láti lọ wo òkú Mohbad ní morgue? Kí ni nǹkan kan? Because my problem is the autopsy did not show broken neck. I have, if you go into my platform, I have the video of ìgbà tí Mohbad wà ní ambulance. No, máa gbọ́, Gurexy, don't laugh. It's not about laughing.
Hello.
Èèyàn ló kú,
Mr. Duke, Mr.
As in,
kì í ṣe ẹran.
Duke,
no, I need to bring myself down
Mr.
Ẹ no, nǹkan tí mo sọ náà nìyẹn.
Gurexy, ẹni sùúrù.
intellectually to
Mr. Duke, Mr.
So nǹkan tí mo ní pẹ̀lú ẹ̀, òun nìkan ló lọ wo body yẹn.
Duke, Mr.
And I told him one time that he will be subpoenaed to come to the court to tell us what he saw.
Duke, Mr. Duke, Mr. Duke, I will say it again.
No. Come first.
You are off track.
Àbí foreigners here.
You are off track. I don't know the issue you have with Mr. Gurexy, but I tell you something. I don't like Mr. Lagata than Mr. Gurexy. I don't have to like them. All the women that have been coming to my live session, they are all mothers. They are beautiful women, all of them. Even as close as FFB is to me, when she does something that is maybe ó kù díẹ̀ káàtó, I will speak to her because she's my sister. I will call her my sister. I will call her my blood. Yeah. You know why? I love her as a person. So I might be able to extend that to Mr. Gurexy, Mr. Lagata, and all every other person I know. The likes of me, Yao Yo, Yeti 70, Irianu. I don't care the differences they have between themselves. What you are saying here now, you are this individual.
Onílé, Mama mention names.
I'm perceiving you like an individual.
Mama mention names. You are making it look that àwọn ló fẹ́ justice.
No. I mentioned him. I don't use allegedly on my platform.
Not making sense.
Tó bá ń sọ, because people are here for a case. The reason why I'm here and this Vengeance Mabinu, you come in. The reason why I'm here at this time, why you are here at this time, is because I am not Irianu. I am not mommy. They give themselves name. Even Vengeance is here. He has created generals. Even in his own, kò dẹ̀ gbé mi, kò carry me along. I'm part of the public. If not there for justice. So if you are, má gbọ́, má gbọ́, má gbọ́.
And even you even you get even you get yourself Duke.
The point is, No, oh my God, you don't know me, and you have to know me for you to understand where the do come from. Ọmọ Ìjẹ̀bú ni mí, so o ò ní nǹkan kan láti sọ. The point is, Gurexy, while I brought that, máa gbọ́, máa gbọ́, máa gbọ́, máa gbọ́, èmi kọ́ ni mo ní, máa gbọ́, èmi kọ́ ni mo ní accident, ìwọ ló l'accident.
Okay. Oríkì Ìjẹ̀bú Oríkì Ìjẹ̀bú ni Duke. Oríkì Ìjẹ̀bú ni Duke. Abeg, ẹ wo this diversion
The point is, kí ló rí, máa gbọ́, kí ló rí ìgbà tó lọ wo Mohbad?
this diversion is getting pissed off.
Ṣé ọrùn ẹ̀ kán àbí ọrùn ẹ̀ ò kán?
You're asking this question more than 20 times.
Me, it's not, it takes a layman to see a body and say that, ah, bí body yìí, bó ṣe rí inú coffin, kì í ṣe.
Onílé, ẹ wo ibi à ń lọ kọ́ nìyẹn o, kíní yẹn ń lọ fún àwọn ẹni ọba fẹ́ rí òkú Mohbad, ó lè lọ sí mọ́ọ̀gì lọ wò ó.
Ẹ wo ìyá Ọ̀yọ́ ẹ ní sùúrù.
Kò sẹ́ni tí ò lè lọ, anybody ló free.
Mr. Duke, Mr. Duke, Mr. Duke, ẹ jọ.
Mr. Mr. Gurexy, Mr.
Okay,
Gurexy, ẹ má ya abẹ yẹn mọ́.
Okay, sir.
Mr. Gurexy,
Okay, ó ti lọ. Thank you. Thank you.
Ẹ má èmi mo drop wọn.
I'm sorry.
Ẹ má ya abẹ yẹn mọ́.
All right.
Ṣe rí, mo fẹ́ sọ kankan fún yín, ẹ̀gbọ́n mi. I respect you. But ṣe fẹ́ gbọ́ tòótọ́?
Àbá máa wí atótónu yìí látẹ̀nídọ̀la. We are going to continue to rally round the same point. Mi ò mọ nǹkan tí ó ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àti Mr. Lagata. But ẹ̀gbọ́n mi, mo fi gbogbo nǹkan tí alálẹ̀ ti ṣe fún yín ní dáadáa, mo fi bẹ̀ yín, ẹ jẹ́ kó tán.
Mr. Duke, ṣé mo lè sọ nǹkan kan sir? Ṣé mo lè sọ nǹkan kan? Oh, Sherry, I don't have anything against anybody. If you observe my submission, ẹ rí pé I was just defending, I don't attack. Èèyàn kan kò lè máa já mi sí òò níta gbangba.
Àwọn olórí report live mi báyìí ló ń sọ̀rọ̀ guest violation warning. A guest in your life has violated our fraud and scam policy. Repeated violation by your guest may lead to restriction on your access. Ẹ jọ̀ọ́, ẹ̀yin wo tún lè báyìí?
Yes, sir. Can I go on? Just in brief. I don't have anything against anybody, not Lagata, not anyone. If you observe me in any platform I go to, I don't attack anybody. All I do is to defend and explain myself. But ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹni tí ó wá ń já mi sí ìhòòhò all the time, tẹ wá ní kí n máa sáré tẹ̀lé kiri. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ ò lè gbá ẹ lè gbáyàn lójú kẹ ní kó má ké o. Ẹni tó lè gbáyàn lójú téèyàn ń ké, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé ẹni téèyàn ń sá fún ni. O ò ṣẹ́, ó dẹ̀ ń gba ẹ lójú, òun ké, ó yẹ kó sá fún ni. All these things and most of all this that is being said against me on social media. No, I have chat with Lagata. I had what transpired between myself and Lagata. Ẹgbọ́n kankan lẹ́nu mi pé mò ń attack Lagata. All I've said there was to defend and clear myself. I have nothing against anyone. If Lagata does not go about displaying what he has displayed here, I'll consider it as one of justice fighter to the category where it belongs. I don't have anything against anybody. Even Lagata is not somebody I can run away from. No one, I'm always with my friends. If you come around, my friend can call him to mo lè rí. It's not about, it's not, that's not bad. But in this justice for Mohbad, there are limitations. Ẹni tá a ti jọ ṣe nǹkan, kò ń ṣe nǹkan àṣírí, personal things. And the person had to come in the open and expose those secrets. Kò ń ṣe nǹkan àṣírí o. They are not secret things, personal things. And for somebody displaying my account details, my transaction details on social media, yes sir, height of enmity.
Mr.
Mi ò lè ever ṣe pẹ̀lú èèyàn.
Gurexy, Mr. Gurexy, ẹ má bínú, ẹ ní sùúrù bẹ̀yẹn, ẹ má bínú o, mo fọlọ́run bẹ̀ yín.
Yes sir.
Ibi tẹ́ ti sọ pé for him to bring, to have brought the transaction tó tẹni lọ́kàn wá, tẹni pẹ̀lú ara yín wá sí òkè ibà is wrong. I accept that is wrong. But do you know that we are responsible for that effect? We are responsible for it. He was being called a thief. People were saying he stole Baba Mohbad's money.
Hello sir. Hello sir. You are an intellectual. You are enlightened. You are educated. You are exposed. If I want to show any transactional connection with to transfer between you and me, sir, if you contest it, I will ask you, can I prove it? I never asked Lagata. Look, it was just, did I say Lagata show me proof or anything? Or did I ask anybody to? If you say it, I defend it or I accept it. You now showing my, and that is one thing. Look, that is one thing That I and Pierce will never have anything to do together. There is one man called Pierce, whom they are saying I collected trailer from. That's why this man had gone around more than 10 times saying that, look, this one never collected a trailer or anything of such from me. But one thing,
But why are we talking about somebody that is not here? Let's just, yeah.
No, I'm citing an example. I'm just trying to, ọ̀rọ̀ ohun tó bá jọ ohun la fi ń wéhun, èkó ẹ̀kọ́ àjọ kó sí ẹ̀ lè rí ni. Why I'm having an issue with him is because he had a transaction that he had certain amount of money, 50,000. On the money I sent on the trailer, refunding me back, he had to display it on social media that, see, I will Sherry, there are limitations to how you can do things. And I'm always very disciplined, careful and disciplined. Mi ń jẹ̀bi èèyàn. I've been defending myself. I've not exposed anything. I've not said anything because I want to live within the framework of dignity and decency. So my brother, with that, it's quite very disturbing.
Mr. Gurexy, ẹ má bínú. Ṣé mo pé tó bá fi olè lọ̀yàn, orúkọ tí ò dáa ni, especially in a social media, a public space like this. Ṣé mo pé mo ti ní experience kan rí ní TikTok? Maybe few people knows, yeah? Lórí platform mi, the only thing I talk about is politics, human and social development and social engineering. So there was some group of people as at that time, wọ́n wá use money with one woman tó máa ń ṣe Yorùbá movie, Remi Surutu. Èmi ò ń lo allegedly, Remi Surutu lorúkọ ẹ̀. So they come to my platform, blah blah blah. Níbi tí àwọn Yorùbá ti ń ṣàbòsí, tó oníṣẹ̀ṣe lèmi, oníṣẹ̀ṣe lèmi, àwọn òde mi ò gbé ìṣẹ̀wọ̀ oníṣẹ̀ṣe, àti kékeré lèmi ti ń ṣèṣẹ̀ṣe. Kò ń ṣe pé ìgbà tí mo dàgbà ni mo bẹ̀rẹ̀ sí máa ṣèṣẹ̀ṣe, àti kékeré lèmi ti ń ṣèṣẹ̀ṣe. So ṣe rí àwọn olórí burúkú yìí, wọ́n máa ń lọ church lójoojúmọ́, but tó bá nítorí pé wọ́n níṣòro, wọ́n fẹ́ tẹsẹ̀ lé bọ̀, but they don't want the public to know pé àwọn máa ń gbẹ́sẹ̀, àwọn máa ń fẹsẹ̀ síta. Ẹ máa understand o.
Wọ́n ń ṣojú méjì.
Oní bẹ́ẹ̀ ni, torí olórí burúkú wọn, tó bá ti di Sunday, wọn máa kó sí àwọn aṣọ sẹ̀lẹ̀ olórí burúkú wọn, wọ́n á kẹ̀gẹ́ sí, wọ́n á gẹ̀ fìlà bí akíyèrè.
Ẹ wá personalize church gbogbo wọn náà ni.
Yes.
Tẹ̀lé wà ń bí o.
No, torí church tí wọ́n lọ ni mo ṣe, so I'm sorry about that. Now, me being me, innocent me, but ó dáa kí ọmọ keep receipt, torí bọ́n ṣe accuse Mr. Lagata. Remember, I know nothing about what transpired between all of you. I'm just trying to make us understand that we have to come together, putting aside our differences to get justice for Mohbad. Because if we go on like this, accusing ourselves, cursing ourselves, we are never going to get justice for Mohbad because we are already divided and distracted. Now, back to the story tẹ́mi sọ, torí ọ̀rọ̀ Lagata yìí ló prompt ọ̀rọ̀ ẹ̀ jáde. Yeah? Now, torí pé mi jó níṣẹ̀ṣe, àbẹ́nẹ́ òde bá mi ṣe gbá bá mi ṣàwo. Ṣé babaláwo máa ń nífẹ̀ẹ́ èèyàn débi pé ó máa fowó ẹ̀ lọ ra, ó máa fowó ẹ̀ lọ ọjà lẹ́kùlẹ́jà lọ fi Láti fi ṣiṣẹ́ fún ẹni?
Kò tiẹ̀ ní ṣiṣẹ́. Kò ní ṣiṣẹ́. Kò ní ṣiṣẹ́.
Náà.
Yeah.
Ṣẹ́ni tó bá sẹ́yìn mi lówó bàbá débi pé níbi tó bá ti ń bá wọn bọ̀ nǹkan, ibi tó bá ti ń da fún àwọn, mo máa wà ní
Ẹ máa ṣe fídíò.
WhatsApp video call pẹ̀lú wọn, kó má dàbí ẹni pé bóyá à ń fẹnu sọ fún wọn. Ṣe rí pé ìyẹn, ẹ rí pé ìyẹn ò kan personality mi as a jeweler. Relationship ni mò ń wò pé a jọ wà, ẹ ń pè mí lórí fún èmi náà máa ń pè yín, a máa ń ṣe é lò síra yín débi pé wọ́n mú ọmọ àbúrò Àǹtí Rẹ̀mí Sùrùtù tó ń ṣe Yorùbá movie yẹn, èmi ò ń lo allegedly o nípa ọ̀rọ̀, èmi ò ń lo allegedly. Bóyá ṣẹlẹ̀ mo yẹn ń já yín yẹn. Ó pè mí, ìyẹn àǹtí Rẹ̀mí Sùrùtù yẹn pè mí ní ìdájí ní àárọ̀ ní nǹkan bíi 7 plus. Mo sì ní gbogbo details yẹn pé àwọn SARS lọ burst, àwọn IRT wọ́n lọ burst ilé ọmọ àbúrò àwọn kan, but celebrity làwọn, àwọn ò lè yọjú lọ́bẹ̀. Mo máa yọjú lọ́bẹ̀ lọ gbọmọ yẹn lẹ̀. Ọ̀rọ̀ tí mo sọ sí, gbogbo àwọn nǹkan tá a ṣe lẹ́yìn kò mà sí anybody tó gbọ́ níbi tó ti ń ṣàbòsí. That is just the same way bó ṣe ń pe Lagata ní olè. Nobody can take it. Olè tó ń pe Lagata yẹn ló ń mu ló fi ń ṣò kinní yẹn sórí social media kan lè rí pé this is what transpired during the time of their friendship.
Now, Can I tell you something? Can I tell you something? At no point, bàbá tó wá ṣe nǹkan ẹ wà contest ẹ àwẹ́wà. Bàbá yìí sọ pé ẹni yìí ò jíun lówó o. And Sherry, what has happened here? If you have been reading the comment section, Eriko is to further throw this one under the bus. Whatever transaction that could have happened between you and whoever, the person should be the one to want to say, okay, can you put it to the world? Ṣé mo pé if it is a society, in a same society, Baba Osingiwa, you were showing, he never contested the transaction, and you were showing his name, his account number, his account details, and transactions on social media. Ẹ jọ̀ọ́, if it's a system and if it's something that is at least that the one wants to take off, but don't let us go there. It's criminal.
Okay, Mr. Gurexy. Now, ṣe believe, ẹ má bínú o, ẹ má bínú o.
But on my own side,
Ṣe believe pé nígbà tí wọ́n ṣe gbogbo wèrè wèrè tó ń ṣe yẹn, wọ́n wá gbé ọ̀rọ̀ ẹ wá sórí TikTok. Innocent me, mi ò mọ̀ kankan. Ìgbà tó wá fẹ́, ìgbà tí èmi wá ń bring out receipt láti máa fi counter ọ̀rọ̀ tó ń pa, ìgbà tó rí pé receipt yẹn ti pọ̀ jù, tí àwọn èèyàn ń gbọ́ receipt, tó ń rí receipt, wọ́n wá ń sọ pé àwọn olórí burúkú kan wá ń sọ pé ká lọ settle ẹ̀ lórí WhatsApp. Mo ní nàá, so ẹ fẹ́ save face yín, but ẹ wá sórí TikTok, ẹ wá ń parọ́. Àwọn oníṣẹ̀ṣe à ń parọ́, alówó lọ́wọ́.
ẹ Onílé Ó yàtọ̀ sí nǹkan tó ṣẹlẹ̀.
A rí nǹkan jẹ.
Àwọn tí ẹjọ́ transfer owó síra yín, àwọn ló ń contest nǹkan, àbí?
Irọ́, ó ń parọ́ owó tó send sí mi.
Ẹ àwọn yẹn ló ń parọ́ ẹ̀.
Now nǹkan fẹ́ bèrè ni pé ṣé olè tó ń pe Lagata yẹn ṣó right? Ẹ má ṣì mí gbọ́ o, ẹ má ṣì mí gbọ́ o, because him coming on TikTok tó wá ń show ẹ̀ torí pé ó parí olè mọ́ ni.
Ok, mo ti gbọ́. Don't worry, you will not you will not understand it.
Host, ẹ jọ̀ọ́, ṣé can I say something, please? Good evening. Good morning.
Mummy olórí kúrò títí mà, mo fi owó àtọmọ ẹjọ́ ìyá mi, mo fi dín yín mà. Host, because I'm gonna shoot off now, but before I go, I'm not gonna address the manipulative voice, they're calling it voice record, whereas it's a live show that has been dealt with. And at any point in time, I've never been an anti-justice. You see, that particular person that played my voice notes, so many people on this TikTok, they have personal vendettas, and that is why they try to,
Mr. Lagata, don't go back there.
Okay.
Every one of us, the reason why we're having this conversation is because we want peace, not because a fẹ́ wí àwíjàre. Don't get me wrong. I'm not back. I'm not supporting you. I'm not supporting Mr. Grace. I just want peace.
Can you put me on the big screen quickly, sir?
Okay.
Lagata dẹ̀ máa tún pẹ́ báyọ̀ lọ.
Ṣe rí ẹni tó ń sọ̀rọ̀ tó manipulate picture, èmi àti ẹni lórí kíní lórí tó invite mi sí party, èmi àti ẹ̀ rí o. You understand? Ó ń fọwọ́ tẹ̀ dí mi lẹ́yìn picture yẹn, but torí mo Boss ẹ̀.
Ṣé ń gbọ́? Òpònú ọmọ, ṣé ń gbọ́?
That is one. Can you mute? Number two, Onílé,
Justice for Mohbad. Ayé máa gbó.
I have no personal beef.
Ah, Ọlọ́run.
I have no personal beef. I have no personal beef.
Mo máa play ohun ẹ̀.
I have no personal beef
Àṣírí tú.
Wọ́n ní Unity ẹ wò ó ti di
with any one of them.
Àṣírí yàrá ìyá ẹ̀ olórí
ó ti tó ó ti di comedy ẹjọ́ àwọn arẹ́rìn.
And you see, ìjà náà ló máa wá ń jà.
Àṣírí yàrá ìyá ẹ̀ tú. I invite him to party.
Ìjà ló máa wá ń jà. Ẹ jọ̀ọ́, I'm talking o, please can you mute?
Àṣírí yàrá ìyá ẹ̀ wo ló tú òpònú.
Ó ẹ bá wa dín pẹ̀lú wọn kọ́ mute ẹ jọ̀ọ́.
I invite him to party.
So before ó máa ṣàlàyé táyà, you explain táyà.
I invite him to party.
So guys,
Is it a crime?
I have peace.
Olòṣì olórí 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 burúkú.
I have peace. I have peace within me, host, and I am a man.
I've got a husband. I'm a married woman. Ayé yín máa bàjẹ́.
I am a man. I am a man. Ah, wá ṣépè ń bí ẹjọ́. I am a man of peace.
Gbẹ́nu òsì sọ́hún olórí burúkú
I am a man.
Mọ́mí Yétì
tó sọ fún mi pé àṣírí
I am.
ẹ jọ̀ọ́ ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ ní
tú ni.
I am a man.
sùúrù ẹ jọ̀ọ́.
I am a man of peace.
Àṣírí ẹ̀ wo ló tú? Am I hiding anything?
Ẹ jọ̀ọ́ ẹ jọ̀ọ́ mọ́mí Yétì ẹ jọ̀ọ́ ẹ jọ̀ọ́ ẹ fún wa ń tàn láti
I am a man. I am host onílé. Ẹ jọ̀ọ́ ẹ mute
Onílé.
rẹ́rìn ẹ fún wa ń tàn láti rẹ́rìn ẹ jọ̀ọ́.
ẹ jọ̀ọ́. Ẹ mute ẹ jọ̀ọ́. I am a man of peace, and I will always embrace peace because you know why?
Onílé.
I have peace within myself. I have peace with myself.
Ọmọ àwọn olórí wọ́n report live yìí massively ni o. I tell you, I'm coming. Eh?